Dán. Ó fojú iná kó tó dohun àpọ́nlé sẹ́. Ìlà tẹ́rí yẹn kò déédéé dòge nínú títa ríro láti kọ́.
Hello.
Ọlọ́run àti wàá gbọ́ àlùpà àbáyé ẹ̀jẹ̀ lẹ́nu ní ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Action.
Nígbà wo? Ẹ má bọ̀ ń bí, jẹ́ ká sọ̀rọ̀, má bọ̀, jẹ́ ká sọ̀rọ̀.
Action. Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ sá, olórí pípọ̀ lọ́mọ àdúrà ni ẹ̀ sá. Àwọn kan ló dúkù ni mo sọ fún bá sọ̀rọ̀ wọn pé káwá gbowó oríta, káwá gbowó àbẹ̀tẹ̀wà, káwá gbowó ọmọ takù. Wọ́n lè sábà ń gbé talẹ́ tó rọ̀ àṣẹ kò ní ta tó rọ̀ àwọn àṣẹ oníkò ní ta bá sọ̀rọ̀ kò ní ta fáwọn fúnra wa gan wá pa.
Ẹ jọ̀ọ́, má bínú, ní sùúrù fìyà lẹ́jọ́ ọjọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ látàrọ̀ mi ń gbọ́ ẹ̀ bọ́tí tó sọ ní tẹ́lẹ̀ díẹ̀ kò yé mi o.
Ìkọ́ tó sọ ní pé oníkò ní ta tó rọ̀ àwọn àṣẹ kò ní ta bá sọ̀rọ̀ kò ní ta.
Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ọ̀dẹ̀.
Oníkò má bínú aláì má bínú. Kò sọ bẹ́ẹ̀ ó kó.
Wọ́n láyé bàbá òun máa bàjẹ́.
Ọlọ́run.
Kò ní dá fún ẹ bó ṣe ń bọ̀ ẹ̀.
Kò ní dáa fún yàrá jẹ. Kò ní dáa fún bàbá tó bí bàbá ẹ̀.
Ìtìrìmọ̀.
Aṣọ ìwọ lórí burúkú náà. Èwo ní gbogbo wèrè náà? Tọ́jà bá ń sinmi ọmọ ọmọjọ lọ́wọ́ ẹ̀ nínà. Lọ kí ni gbogbo ìdààmú ìnà? Kí ló ṣẹlẹ̀ lọ? Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣe? O fẹ́ gbá mi létí, ó dà pọ́wọ́ yẹn fẹ́ ya dànù àbí? Àwọn olórí burúkú wọn wá dé, wọ́n sọ pé àwọn fẹ́ gbowó lẹ̀.
Àpàdà wá sọ́tọ̀ mọ́jọ.
Ọ̀pọ̀lọpọ̀ àbáyé ẹ̀fẹ́ bàjẹ́.
Wọ́n bí filẹ̀.
Olórí burúkú gbogbo yín pátápátápátá, gbogbo yín ni mo mọ̀ tọ́ yín o. Wọ́n gbé yín wá tán bíbá ìkọ́ni. Àbọ̀ lọ sí yín mọ́tò Haúsá, mọ́tò àlùbọ́sà kọ́ ni mi bá wọn bẹ́ẹ̀ ìwọ àṣẹ ìkọ́nú yín ni. Ẹ wá ń ṣòṣì mi bà. Ẹ jẹ́ kó rí yín burú papọ̀. Aṣọ òsòfò àwọn bọ́ìsì, ẹ jẹ́ kó rí gbogbo yín kó burú papọ̀, mi ò ráyè òṣì o.
Bàbá ẹ̀ tó sọ ọ́n lókọ́ ló wà nulẹ̀ láti bí oṣù bíi 8 tó ń tọ̀ sára yẹn. Tẹ́ ẹ bá gbé bàbá ẹ̀ jáde sí ògbé yín máa sá lọ. Òórùn burúkú ni lélẹ́yìí. Ìwọ tó jẹ́ pọ́jọ́ sí tó wá síbi tí mo lọ sí Gàbọ̀n. Tọ́ ló wá dàbírú, wọ́n ló lọ́ọ́ halẹ̀ mọ́ wọn. Ọmọ tí mo wádìí ni mo wádìí ibi tó rí bí ẹ sí ni. Mo máa wú ibi ẹ. Bàdítà tí bá wú bí ẹ orí pé tiẹ̀ ti bàjẹ́, àbọ̀ ṣì èrè, èmi ló halẹ̀ mọ́ bí kò ní jẹ́.
Kí ẹ kó rí bẹ́ẹ̀, aṣọ.
Wọ́n mọ̀ bí tí mo ti dé bí ni. Wọ́n mọ̀ bí tí mo ti wà bí ni. Lóòótọ́ lóòótọ́ wọn bẹ́ẹ̀ mi sí bí. Àmọ́ bàbí tí wọ́n bẹ́ẹ̀ mi sí ó dájú bí lọ. Ìbàdàn mi dé bí ọmọ kan tó ń wọ́n gbà ẹ̀ ni.
Action.
Ibi ìkọ́lẹ̀ ti wẹ̀ fún ẹ̀yà bọ́ ń ṣe èrè.
Ọ̀gá fi sórí lẹ̀.
Wọ́n máa rọ mára yìí.
Ọ̀gá fi sórí lẹ̀.
Orí ẹ̀ jà. Àbí gbogbo ẹ̀ náà kan ló ti yẹ ìwé.
Action!
Wọ́n ti fẹnu fàáyọ wá, ó ṣàkọsáwà kò ní yẹ.
Ọ̀gá fi sórí lẹ̀. Ó dẹ̀ gbágbára lẹ̀ náà, kí ló ń ṣe ẹ́?
Má mẹ́mi wálẹ̀ o.
Tó bá ń pọ ilé ìwọ náà máa pọ́ra ilé náà.
Má mẹ́mi wálẹ̀, má mẹ́mi wálẹ̀, má mẹ́mi wálẹ̀ o.
Kò yẹ kó máa lọ báyìí action. Èmi àti àtijọ́ wà tipẹ́ náà. Kí ló ń ṣẹlẹ̀ náà? Ṣé fẹ́ máa jójú mi ni? Ókè ó ti dà bẹ́ẹ̀. Epo ẹ̀pà tèmi ó ti wá di ohun àjírí mọ́ báyà bí.
Àkí ló gbogbo wèrè ẹ̀?
Kò sí wàhálà, wọ́n jẹ́jú mi lọ ìṣe ẹ̀yán ọkùnrin náà nìyẹn, bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn. Kí ló ṣẹlẹ̀ aláyè?
Táìmù tí ń lọ ní torí daylight ni.
Bọ́dá gọ̀gọ́ ṣá. Ẹ ṣáà ní mo ṣe ń jà tí mo ń jà fitafita fún yín báyìí, wọ́n sọ pé táìmù lọ. Ẹ jẹ́ kó rí i pé o.
Gbọ́ ẹ̀yin méjèèjì ẹ tẹ̀lé lọ jàre kẹ́ ẹ dúró tì kan ṣe tó máa ṣe bẹ̀.
Action!
Aṣọ àbágbàlagbà.
Number one.
Ó la fún ẹyẹn o.
Sọmọ náà.
Ẹ wọ̀ ìjà lọ, ẹ jọ torí Ọlọ́run, ẹ má kì í tẹ̀lé wọn.
Wábì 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 kúnlẹ̀ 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 kí ló tó fi sọ pé mo ṣe sà.
Are you guys ready?
Yeah, we are good, sir.
Yeah, we are ready.
Camera. Sound. Action.
Wà aláyé fẹ́mi lọ́wọ́ mi wà táwọn bá ti jọ̀rọ̀ owó ẹ̀mí yóò jọ mí lójó màá sáré ṣe kíní ẹ̀fọ́ ẹ̀sìn sí tó ṣe èrè ni.
Fáwọsá ní sùúrù, kò sówó lọ́wọ́ mi, tó bá lọ́wọ́ mi màá ti fún ẹ lówó ẹ náà.
Wà kí ló ń bá mi pò tó bá yẹ jẹ́ mi làgẹ́tò lójú ọsibí tó ń kí ṣé wàá gbéná wojú àbí ó ń jọ fíìmù lójú àbí ó ń jẹrẹ lójú ẹ̀.
Mo máa dáràn o, mo dáràn o, ah, màá gbà mí kẹ́ ẹ.
Ok. Ok. Ok.
Kò sówó lọ́wọ́ mi. Tí mọ́tò bá ti wọlé tó bá kó títí ìrọ̀lẹ́ máa fún ẹ lówó ẹ.
Fausa Fausa ó lóun ò lówó lọ, ṣé kò sọ rẹ̀ lówó fún ẹ àbí kó lọ jalè fún ẹ ni?
Ok, olóhùn ò lówó lọ́wọ́, ó ń jọ tíátà lójú yẹn àbí? Ok.
Kó wá lò lọ.
Ok na.
Kí ló ń wá kiri báyìí? Kí ló ń ṣọmọ yìí náà?
Ok na.
Kí ló ṣe? Kí ló ń ṣọmọ yìí? Kí mo irú wàhálà òun kóra mi sí báyìí?
Ok na. Ọ̀gbẹ́ni, èmi á yọ̀ fún ẹ jáde lẹ́yìn ìṣẹ́jú kan, máa fún ẹ lójú lẹ́yìn ìṣẹ́jú kan, ṣé ó ṣe é wá?
Kí ló ṣẹlẹ̀?
Ok, ok na.
Lórí èlò, lórí èlò.
Wá tó yà wèrè ó yà fúlọ́ mi wá má wọ́.
Kí ló fẹ́ bí mi fún sí?
Wá ṣé eré ló jọ mí àbí?
Cut, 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 cut. Nice one. So yeah, so ẹ ká break ẹ báyìí.
Ó sì dìde jàre ọmọ àṣẹ ọ̀lẹ́ burúkú.
Ẹ gbà yìí, gbà yìí.
PM.
Ó ti yá.
Orí ń fọ́ mi o, orí ń fọ́ mi gan.
Orí ń fọ́ ẹ̀kẹ́. Láti gbà òní?
Kò pẹ́ tó bẹ̀rẹ̀ àti mo fi jókòó síbẹ̀, òtútù yẹn kàn mọ́ mi wá láti ní ẹ̀rí pé mi ò tán AC.
Ṣùgbọ́n wá lè act by.
Tí bá bọ́ sórí set, mi ò ní lè act dáadáa o. Orí yẹn fọ́ mi gan, ẹ̀dẹ̀ mọ̀ pé sí èèyàn ní láti pariwo ṣe gbogbo tó máa affect acting mi.
Nǹkan tí máa ṣe ni pé jẹ́ kí n lọ bá director àti producer kí n explain fún wọn so that o lè lọ sí hotel kó lọ relax. Thank you.
Ṣé n get our lines?
Ẹ director, producer, actor yín ti break down o. Ẹ tètè wá lọ yọjú sí o, pè mí síre ní now.
Pèmí síre.
Ẹ now. Ó dénú mọ́tò sí pé kí n lọ pé fún nursing. Mo kàn débẹ̀ ni mo rí pé ó ń gbọ̀n. Olórí ń fọ́ òun, òtútù mú òun. Láìka ètè wa
Bẹ́ẹ̀ tí mo ṣe rí láìpẹ́ yìí náà, tálẹ̀ jọ sọ̀rọ̀.
Ẹ ní sùúrù o, pèmí sí rí tèmi sì rí tí mo ṣe ń bá ṣeré ká tó parí sí ìta ṣetán yẹn. Ẹ̀dùn náà ṣó ó mú wa ṣeré ni.
Ó ṣe máa mú wa ṣeré. Ẹ wá lọ wò náà.
Ó dáa, ó sì ń dá báyìí o. Ẹ jẹ́ ká ètè wọ́gbọ́n dá sí o. Kó tó di pé wọ kámẹ́rà. Continuity was very important o.
Ẹ ní sùúrù. Tábà wá ní pé ká pe anybody. Ta la fẹ́ pè yín sí yìí tí ò ní mọ̀ pa ní problem?
PM, PM, director, owó ni mo máa ń ná.
Producer.
Owó ni mo náwó mi máa ń jó.
Producer, ẹni sùúrù, kò ń ṣe ohun tó le. Ẹ ká lọ Fausat Balógun kó máa play role yẹn lọ.
Láago mélòó? Fausat Balógun. Mò ń bọ̀, ẹ̀jẹ̀ yanjú sí.
PM, kí la fẹ́ ṣe?
Èmi ò mọ̀, kò yé mi o. Kò yé mi rárá.
Ibi tí mo bá wọ́n sí lálẹ́ yìí lọ, ó dàárọ̀ wá. Ah, yes.
Ah, báwo ni?
Awesome. Mo wà. Síbẹ̀ yàrá wa.
Irọ́, pèmí síre ni mo lọ chẹ́ẹ̀kì.
Ó báwo tiẹ̀ lára ẹ̀?
Ah, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ààrẹ ti wà ókè.
Kí ni room number?
205.
205. Ok, bí a máa yọjú sí kí n tó sùn.
Okay. Kò sí wàhálà. Take care, ó dàbọ̀.
Pẹ̀lẹ́ pẹ̀lú sí rẹ̀, báwo lára ẹ̀?
Okay. Thank you.
Ọ̀sán yẹn wọ́n ti sọ pé èmi àti ẹ̀ lájọ máa ṣiṣẹ́ pọ̀. Suddenly náà kàn tún sọ pé ààrẹ ò yá, pé nǹkan nǹkan. Ah, ó surprise me now because àjọ ń ṣeré látàárọ̀ ni. Kò dẹ̀ rẹ́ ń gbogbo ìgbà yẹn. Ìgbà wo ni sickness yẹn bẹ̀rẹ̀?
Oh, time tá tó ń yaṣẹ́ yẹn náà ni orí fífọ́ ni pẹ̀lú òtútù. But I'm getting better. So what's up? Ṣé rí nǹkan yàṣá?
Oh, yeah, àrí díẹ̀ ṣe. So ṣo máa lọ ilé tó bá dọ̀la ni àbí o ò lè ṣe anything mọ́ náà?
Not really, because PM ní mo máa bá wọn ṣe five scenes kí n tó máa lọlé. So wàá ṣe five scenes lọ́la kí n tó máa lọ.
Oh, okay then. Mo kàn rí yọjú sí ẹ kí n kí ẹ kí n tó lọ sùn ní mi fẹ́ máa lọ ń tèmi.
Àdùnní jọ wá. Àwọn scenes tẹ máa ń fọ́gbọ̀n yẹn, báwo lẹ ṣe máa ṣe?
Ṣé òun mú mi ṣeré ni? Tí wò ó ṣerú ẹ̀rí inú fíìmù ni?
No, kì í ṣe bẹ́ẹ̀ torí bí Fausat ṣe fọ́ ìgò yẹn lọ́sàn-án yìí, kò tiẹ̀ bẹ̀rù pé kígò má lọ gún òun lọ́wọ́.
So ò tiẹ̀ le rárá. Ṣé bá tọ̀ ni ẹ́? Actor ẹgbẹ́ ẹ fọ́gò mọ́lẹ̀ nínú fíìmù, wà ń bẹ̀rù. Dọ́nà, ṣé kò ń ṣe pé torí pé ò fẹ́ play role tí wọ́n fún ẹ ló ṣe dọ́gbọ́n parọ́ pé ààrẹ ò yá tó ń dín bọ́? Ṣé ò ṣe pé rùn báyìí?
Rárá o, ah ah. Actor ni mí. Màá play any role.
Irọ́ ló ń pa. Ok, tó ń bá sọ yí pé kó wá fọ́gò lórí set, ṣé ò ní fọ́?
Of course, màá fọ́.
Irọ́ ló ń pa. Ó tiẹ̀ ti hàn lójú ẹ̀ pé irọ́ ló ń pa. Tú Quincy, ṣé kò ń ṣe pé torí róòtọ́ ni kò wá play pé kó máa fọ́gò lórí set lọ́sàn-án torí ẹ̀ ló ṣe ń díbọ́n párẹ̀ ò yá?
Oh, babes. Stop, stop.
Hey.
Stop.
Wo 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 wo, kò sí big deal ńbẹ̀, ṣé ti gbọ́?
Everybody náà ló ní weak point ẹ̀. Èké mi náà sọ weak point mi fún ẹ. Ṣoré mi fúnra mi bí mo ṣe wà yìí. Ó máa ń wù mí kí n ṣe culture gan. Tó bá pè mí sí culture báyìí, ọgbọ́n ni mo máa fi ń yílẹ̀. Màá sọ fún wọn pé mo ti busy. Irọ́ mo ń pa, mo ò lè níṣẹ́ sí déètì yẹn. But torí pé mo ò lè ṣe, àyà mi máa ń já tó bá ti pè mí fún culture. Because mi ò lè sọ ìjìnlẹ̀ Yorùbá. Tí n bá ní kí n try ẹ̀ lásán, ọmọ kàtìkàtì ni màá máa sọ. Ìwọ náà kẹ̀dẹ̀, bí mo ṣe ń wẹ̀, ó dà pé o ò lè ṣe role tó bá ti ní wàhálà nù. A lè jọ help ara wa náà, o ní ìdá tí máa hide fún mi.
Àdùnní, má jẹ́ kí n parọ́ fún ẹ. Torí ẹ̀ ni o, wàláì kò sí nǹkan kan tó ṣe mí. Kókó báyìí lágọ́ tálè. Èmi ò ní strength gbogbo wàhálà yìí, máa fọ́gò. I can't stand it.
Wọ́n ti sọ fún mi, ọgbọ́n wà tá a máa ń dá sírú nǹkan báyẹn. Ṣé o mọ̀ pójú lásán ò ṣeé ṣe wèrè ni? Ó ná àwọn rules kan tó jẹ́ pé téèyàn bá fẹ́ play nínú fíìmù, o gbọ́dọ̀ high kó tó lè ṣe.
Must you get high?
Ah, láwọn area kọ̀ọ̀kan, jẹ́ kí mi sọ fún ẹ. Púpọ̀ nínú àwọn tá a jọ ń ṣiṣẹ́ yìí ló máa ń high kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní act. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó ní nǹkan tẹ́lómi máa mú kó tó di pé ó máa ní courage láti bọ́ sórí set láti lè act. Ẹlòmíì ò kí ń lè act ordinarily. Irú èèyàn bíi tiẹ̀ báyìí tó jẹ́ pé ẹ̀rù máa ń bà, àyà máa ń já, tó jẹ́ pé tó bá ti wà wájú kámẹ́rà báyìí, àyà máa ṣe pè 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 pé ní pé kámẹ́rà yẹn fẹ́ jálù láyà ni. Sórí irú wọn báyẹn, wọ́n máa ti ní nǹkan tó máa ti rọra mú, bóyá tó dẹ̀ máa fà ní inú wọn tó bá bá a lára mu, á ti rọra fà, ojú àti lẹ́rì, gbogbo nǹkan á ti tínrín, everybody máa ti tínrín lójú ẹ̀, anybody go tiẹ̀ ní jó lójú, director go ní ní mínì lójú ẹ̀.
Ọ̀rẹ́ mi, bọ́ gbogbo kí ní tẹ̀ mú yẹn, ṣé mo kó máa padà tẹ́ ọ̀ lọ́la?
Ẹ̀ àbó ti tẹ́ ẹ̀, o lè tẹ́ ẹ̀ ọ̀rẹ́ mi, téèyàn ò bá ti abuse ẹ̀. Ah, ìwọ̀n tó wọ̀n ní gbogbo nǹkan. Ọlọ́run kò sọ pé ká má mutí, àmupara ni ò fọwọ́ sí i. Kíkẹ́ mi tún jẹ́ ẹ̀sìn nǹkan kan. Ṣòro àwọn èèyàn wa tó bá ti rí tán bá ti mú ike omi dání, tó jẹ́ pé wọ́n ti ya nylon ara ẹ̀ tí ò sómi mọ́nú ẹ̀, tó wá rí nǹkan dúdú nú ẹ̀. Ó mọ̀ pé wọ́n máa rò bóyá mineral náà rọ sínú ẹ̀ tó ń mu. Kó ṣe mineral, ọjà ló wà nú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kẹ́míkà oríṣiríṣi òun ti pò pọ̀ sínú ẹ̀. Àwọn nǹkan táwọn èèyàn wa máa ń mu nìyẹn lórí set tó máa fi ń high. Wàá kàn artist mi, á kàn déédéé bẹ̀rẹ̀ wèrè pẹ̀lú PM àbí pẹ̀lú director for no reason. Òun náà kọ́, ọjà tó wà lára ẹ̀ ló ń dáhùn. So oríṣiríṣi nǹkan báyẹn ló ń lọ, ló ń ṣẹlẹ̀ tó yẹ pé o lè máa fi high ara ẹ̀ tó fi ní problem.
So Fausat náà wà láàárín àwọn ẹni tó ń sọ yẹn.
Dáadáa.
Ṣé wọn kó gbé kankan sọ́wọ́ ní àárọ̀ yìí tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣọ́wọ́ woman yẹn ló ti ra nǹkan tó ní òun mú wá láti lé ní?
Ṣé wò mọ nǹkan tó wà nínú ẹ̀? Mò ń gbọ́ yín gbà yẹn gbà tó ń bí pé ṣé ẹ ibo ló ti ra mìíràn tó wà lọ́wọ́ ẹ̀. Ọjà burúkú ló wà nínú ẹ̀ bó ṣe wà ẹ̀. Òrí tí ò fún ẹ mu ni. Fausa lórí burúkú actor mà ní bóyá ìwà yẹn tí ò bá háì kò lè ṣe anything. Gbogbo bó ṣe ń fọ́ tó ń fọ́gò tó ń fọ́gò lọ́sàn-án yẹn tí wọ́n bílì pé ojú lásán ló fi ń ṣe, irọ́ ni.
Anyways, thank you very much. Ẹ̀yin tẹ́ ń jọjà yín, ẹ máa jẹ́ o. Tó bá ti fún mi ní role báyìí, màá wo role tí mo lè ṣe. Ìtí màá lè ṣe báyìí, màá yà filẹ̀. I can't do it.
You can't do it.
Ah.
Ègbó yìí náà ni àfi bí ọ̀pẹ. You can't do it.
Ìlà tẹ́rí yẹn kò déédéé dòge nínú títa ríro láti kọ́. Ìlà tẹ́rí yẹn kò déédéé dòge nínú títa ríro.
Tí n bá sọ̀rọ̀ sí pé kinní kan ni mí ni kinní kan ni mí ni. Wo pè mí síbẹ̀. Mo ti máa ń sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tó bá fẹ́ ní good inspiration, o gbọ́dọ̀ máa mú nǹkan. Ojú lásán ò ṣe ṣe wèrè náà. Sórí bẹ́rù ṣe máa ń bá ẹ tó mọ́ wa location tó máa ṣe gentle yẹn, ò ní máa ṣe bẹ́ẹ̀ mọ́. Wo ọkàn ẹ máa le báyìí bí òkúta ni. Irú wa gangan ló máa ń pè ní strong woman. Ah ah, ò ní gbọ́ nǹkan tí bá sọ pé kò ṣe.
Mo irú inspiration wo ló máa ń fún yàn? Wait, ṣó máa hard mọ́ knowledge èèyàn ni àbí èèyàn kò máa sọ̀rọ̀? Cause tíyàn bá mu spirit, báwo ló ṣe máa ṣèyàn lára?
Olúwa ò, ìwọ Ọlọ́run, kí ló dá ọmọ ìfúsí mi láyé fún tí ò já yìí? Ẹ dúró náà, báwo ìfẹ́ ṣàlàyé fún ẹ tó fẹ́ understand náà? Because kò yé mi, báwo ìfẹ́ explain fún ẹ? Ok, jẹ́ ká mú láti bí báyìí. Sórí bó ṣe wà yìí, spirit gangan fúnra rẹ̀, tó bá fẹ́ mu spirit, ó depend lórí spirit tí wọ́n gangan bá fi mú ló máa fi wọlé sí ẹ lára. Ṣé tó bá wà lẹ́sìn tó ti lọ bíṣẹ́ látàárọ̀ àbó lọ location, ó wá dìrọ̀lẹ́, wá dé, wá wò pé ó rọrùn sùn, ó ti rẹ̀, tó bá mú kinní yẹn báyìí, tó bá gbẹlura báyìí, wàá má sùn, ọ̀rẹ́ mi o. Ah, wàá má sùn o, wàá ó lè sùn láti èní di ọ̀túnla mẹ́ta tí ò sí anybody tó máa jẹ kó máa jẹ́ ẹ̀kan kó má dáhùn, àfi tó bá wọn ẹ̀ kò dìde. Sórí jẹ́ kí n tún wà mú pẹ̀lú another angle o, torí sí ẹ tó jẹ́ pé tíyàn kan bá wà tó kàn tí ẹ̀ ṣe tó sì máa ń wò pé ah, ẹni mi lè disrespect ẹ, àbí ó ṣe o, àmọ́ bóyá fẹ́ express feelings ẹ, àbáwọn tẹjọ máa ń wà location, tẹjọ máa act, àbí kọ́ ni kò act ọmọ ọ̀tá yẹn, wà á mọ bóyá máa ṣe. Tó bá wò pé tó ti mú kinní yẹn, tó ti gbọ́jà yẹn báyìí, tó mọ́jà yẹn, tó gbé lura báyìí, ó dẹ̀ kó já wèrè ṣá, àbí lẹ́yìn fẹ́ bàbá sáré kú ẹ nígbà wà á pọ́ǹchì ẹni wà á ṣe kankan.
Ní sùúrù jàre.
Sórí mo ṣe wẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n tó bẹ̀rẹ̀ OAP, sórí àwọn artist tó máa wá sí studio wa gan lásán, tó máa wá fún program wa yẹn, tó bá notice, tó bá wò wọ́n lórí Instagram, most of them wọ́n máa ń lẹ́gò mọ́jú because wọ́n ti gbé kinní yẹn lera. Ojú òde ní tí wọ́n mọ́, ojú wọn lè ti tírín àbí ẹni sìn, wọ́n kàn mú gòyàn, wọ́n kàn fi ó ti yẹ, wọ́n fi ṣáìn ṣáìn ojú yẹn pé wọ́n fẹ́ kí anybody mọ nǹkan tó wà lára wọn. Everybody ń gbé body wọn, wọ́n ń gbé nǹkan lura. Ọ̀rẹ́ mi, kò yẹ wàá ṣe wèrè fún everybody wá.
Stop! Get out, jọ. Ìwọ ló mọ̀.
Ọ̀rẹ́ mi wá, nǹkan kan wá wá important o, àwọn para ò dáa o. Sórí bó ṣe wò mí, wò mí dáadáa, ó lè pa mí pàdé mi títí pé ní mo mọtí, mi ò mọtí ń tà. Àmupara ò dáa, gbogbo nǹkan ló ní purpose. Gbogbo spirit tí mo máa mu, ó ní spirit tí mo máa fi mú, ó ti yẹ.
Mo ti gbọ́, o ṣe. Help me my bag.
Hey, sit down. Ó lè torí pé o jẹ́ celebrity àbí celeb àbí wọ́n ń kó ẹ̀jẹ̀ lórí Instagram, àwọn fans yẹn máa ń tàn ẹ́ pé "I like you", yà kíní kan kó a máa rán mi iṣẹ́ o. Mi ò ń ṣe pa o.
Shut up. I'm tired.
Mi ò ń ṣe pa.
Do you have food in this house? No, because you don't even cook. Mother. You don't.
I have ọtí. I have it. That kind thing, you put it in your body and sleep.
Ọlọ́wọ́ á fún ẹ ṣe.
You are tired. I can see you are tired already. You are tired.
Yeah. I wanna be Genevieve. I wanna be Jennifer. Oh, for the world to know I'm a star girl. Yeah. I wanna be like a Motola. I be like Mercy Johnson. Just for the world to know that I'm a star girl. Yeah.
Ah ah, Osmond.
Mama.
Ọlọ́run máa yọ ẹ o. Ọlọ́run lè kó pàdé mi lọ́nà. Anyways, mo ti rán ọ̀rẹ́ mi sílẹ̀ fún ẹ pé kó gba script. What's up?
Ah. Àwọn ibi tí mo yà ló yẹ kí mi gan pẹ́. So òun lélẹ̀.
Kí ni date yín?
26.
Of this month. Kí ni character name yín?
Ah, Murayo.
Morayo. How many days mo ní pẹ̀lú yín?
Just 4 days.
4 days fún 25 scenes.
Kí ló dé àmọ́ ìyá?
Osmond ṣe fẹ́ pa mí ni.
Àwọn crew tó ń gbé mi ṣiṣẹ́, àwọn eléyìí eruku ni wọ́n. Tí bá ti fún wọn ní nǹkan tó ń fẹ́ báyìí, wọ́n ń ṣiṣẹ́ lọ ní kò rẹ̀ wọ́n. Ìgbà mélòó la fi máa ya gbogbo 25 six?
So, àwọn ọkùnrin náà máa ń ṣe bẹ́ẹ̀.
Gbogbo yẹn a máa fi ń ginger spirit ni kí òun lè kí iṣẹ́ lè máa lọ ni.
Ó dà. But nǹkan tó ń bè mí lẹ́rù ni pé tẹ́ bá fi 4 days ya 25 scenes, mi ò like iṣẹ́ tí ò kí n come out nice. The picture, I don't like it. Iṣẹ́ tí o máa sáré máa sáré yà máa bomọ ẹgbẹ́ mo mọ̀ pé orúkọ yìí kó má lọ borúkọ jẹ́ fún yàn.
Ọlọ́run ní orúkọ gbogbo ajẹ́.
Àmín.
MS ló fẹ́ direct ẹ̀. Ó máa ń yàtọ̀, so kò sí bẹ̀rù fún yẹn.
Ẹ má borúkọ mi jẹ́ o.
No, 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 no. Àwọn kò lè gbàdúrà kó orúkọ tiwa gan bàjẹ́.
Ó dà.
Orúkọ tiwa náà gbọ́dọ̀ bàjẹ́.
Since jẹ́ pé MS ló fẹ́ direct, I'll just talk to him. Ṣé kí n drop ẹ̀rọ náà bó ló lọ?
Ah, máa tún gbowó mọ́tò.
Èló lẹ fún mi tẹ́ fẹ́ gbowó mọ́tò?
Ìwọ yìí di star.
Oh, okay. Mo ti gbọ́.
Ah, tó wáyé pé mo wọnú ilé gan ni màá jẹun.
Wá ó serious.
Ah, máa jẹun but máa gbówó oúnjẹ. Máa gbówó oúnjẹ. Okay. Ah.
Kí ni ìdúró wá pẹ́ báyìí?
Má bínú ọkọ mi, mo bá mi gbé lọ fún wọn.
Ṣé gbogbo ẹ̀rẹ́?
Gbogbo ẹ̀ náà nìyẹn kó máa béèrè lọ́wọ́ ẹ̀ nìkan ni mo fún ẹjọ́ torí Ọlọ́run. Lè bá mi lọ síbẹ̀ o. Bí ọjà yẹn jẹ mí lógún gan-an, sódà má lè bóyá máa ní kí wọ́n á kó lé ní sọ́túnla.
Mo ti gbọ́, wọ́n ti di ọ̀la máa bá yín lọ.
Ọlákẹ́, táì ní ìwà náà ò dẹ̀ bá mi lọ. Kó dá bó ṣe ń ṣe fún mi ìpè mí sí rè. Bá mi lọ, má yẹ kó wó mi wọgbó.
Owó títí yín. Ẹ má wẹ̀ pé mi náà níṣẹ́ tí mo ṣe. Èèyàn wà ní mọ́tò tó ń dúró dè mí. Location ni mo lọ, mo fi yà wá bá yín náà.
Ṣáà má bínú, location olóòórùn, ṣáà bá mi lọ bì, má yẹ kó wó wọgbó, ṣàánú mi, ṣùgbọ́n ọkọ mi, ó ṣe.
Mo ti gbọ́. Máa bá yín lọ tí bá ti kúrò bá yín sìn.
Ó ṣe, ó ṣe, ayé àdá.
Mo fẹ́ bèèrè nǹkan kan lọ́wọ́ yín. Àwọn tó máa ń mu drugs ẹ̀, kí ló máa ń ṣe lára wọn? Báwo ló ṣe máa ń feel?
Dúró ná, irú question kàtìkàtì wo ló ń béèrè lọ́wọ́ mi? Orí gbaná lọ́wọ́ mi rí ni, kí ló ń béèrè irú question? Bá mi lọ́bi tí mo rán ẹ̀wọ̀ ọmọ yé, ọ̀rọ̀ ẹ ti sú mi. Kókó ranù sọ́hùn, ó ti bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn. A máa wíró, máa wíró, sọ jálajàla ọ̀rọ̀ lẹ́nu fún mi.
Mọ́mì, ó ní ìdí tí mo fi ń béèrè question yìí lọ́wọ́ yín. I just need an answer.
Báyìí kí ló bí mi sí ẹ o? Báyìí kí ló bí mi sí ẹ? Máa lọ́bi tí mo rán ṣé o ní project ni, kí ló dé?
Ó dáa mọ́mì, mo ní project, so ẹ sọ fún mi. Àwọn tó mu gbá náà, àwọn tó mu gbó, why do they take it?
Ó ṣe lọ́bi tí mo rán ẹ, tó bá ti dé, tó bá ti drop message tèmi, àjúwe ọ̀nà fún ẹ kó máa wo gbogbo títì káàkiri. Kò béèrè láwọn málà pé kí ló dé tó fẹ́ fa gọ́ọ̀mù, àwọn tó mu kodí, àwọn tó mu rẹ́fù, kò béèrè lọ gbogbo wọn, á sọ bó ṣe ń ṣe wọ́n mi mú rí. So mi ìdáhùn question, máa lọ bí tí mo rán ẹ ni mo sọ fún ẹ.
Mọ́mì, are you for real? Kí n lọ sí títì?
Ó dá ń gbà ẹ má béèrè lọ́wọ́ mi àbí kó wá lọ ṣe tẹ́sì fẹ́ kí ẹ̀mí kó mọ̀ bóyá gbọ́dọ̀ wà ní má lè ṣàlàyé fún ẹ.
No problem. Ṣé bẹ́ẹ̀ yìí rán mi iṣẹ́ àbí? Kò sí problem.
Má jẹ́ n bínú sí ẹ o.
Má worry, má bá yín lọ.
Inú títa ríro láti kọ́. Yeah. I wanna be Genevieve. I wanna be Jennifer. Oh, for the world to know I'm a star girl. Yeah. I wanna be like Omotola. I be like Mercy Johnson. Just for the world to know that I'm a star girl.
Ah, ah, kí ló ṣe yìí? Eléyìí nìkan ni mo máa ń gbé sí bọ́ọ̀dì. Kí lè tó wá mú gbogbo ọjà tó mọ́jà méjèèjì tó lọ́jà méjèèjì papọ̀ lẹ́ẹ̀kan náà? Ó mú gbogbo kẹ́míkà ọjà pọ̀ ni.
Science student, my experiment.
Ah, ọ̀rẹ́ mi. Kó tí mo tiẹ̀ ní kí wọ́n sọ fún ẹ ni pé mọ́mì wà nísàlẹ̀.
Mọ́mì wo?
Mọ́mì ẹ̀ náà.
Mọ́mì.
Yes now.
Kí ló ń wá kiri, kí ló sọ lọ́wọ́?
Gbogbo èmi kọ́ ló máa bèrè yẹn lọ́wọ́ ẹ̀. Wá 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 wá. Wọ́n nìkan kọ́ ló máa yé jẹ jẹ́ ń gbé nǹkan lu ara.
This is bitter. Very bitter.
Ah, ah, ọ̀rẹ́ mi.
This one.
Ìgbà tí wọ́n wá fẹ́ bẹ̀rẹ̀, ìwọ tó wá fẹ́ jájọ́ èmi gangan gan lọ fún ara mi. Kí ló dé? Èmi ò ń pò pọ̀ báyìí. Ó tó bẹ́ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ mú ẹ lára bọ̀ ni. Dídé dídé.
This is not the right time fún ìyá yìí láti wá o.
Ah, time tó yẹ kó wá náà lélẹ̀. No, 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 ìwọ ló máa gbéra ẹ̀, èmi kọ́ ni máa gbé ẹ̀. Gbéra ẹ̀, gbéra ẹ̀, gbéra ẹ̀. Ah ah, ọ̀rẹ́ mi. Má lọ, má ah ah, oh God. Tí wàá lè tí mọ́mì wá, ó dẹ̀ mọ̀ pé mọ́mì já. Má wọ̀rì, má wọ̀rì, ó ní súnmọ́ wọn, má ọ̀gì wọn. Ó ga jù.
Má mú tán o.
Mi lè mú tán, mi lè mú tán. Ah, ọmọ mi já o. Ó ó ó. Mo ìjà kí ló rò débí? Kí ló báwo ló yẹ débí síbí? Ó mú gbogbo kẹ́míkà ó papọ̀. Ilé gangan ní iyọ̀ ọbẹ̀. Ó máa fọ́ gbogbo ojú ráyè, ò ní rí nǹkan kan mọ́. Ó tún tí ó tó tún dànù. Mi má mú tán. Náà kí wọ́n á mú díẹ̀ díẹ̀ náà tó ọmọlúwàbí.
Kó mọ̀ bí tí wọ́n mi.
Mọ́mì, ẹ̀ka náà.
Ah, ọkọ mi, kàlẹ́, pẹ̀lẹ́, báwo ni?
Ma. Yes, ma. Fine.
Ǹlẹ́, kí ni nǹkan?
Ẹ pè mí pẹ̀ ń bọ̀.
Ah, ṣé mo nílò láti pè é pé mò ń bọ̀ ni? Kì í ṣe ṣọ̀dọ̀ ẹni mo wá ná.
Ara àwọn tó máa ń rajà lọ́wọ́ mi ló jẹ mí ń gbèsè níbi ìsàlẹ̀ ọ̀nà àdúgbò ẹ̀ ń bì. Wọn lálẹ́ ló máa ń wà nílé, torí ẹ̀ mo ṣe wá. Bí n dẹ̀ ṣe lébẹ̀, mo wò pé à kí n kúkú yọjú ọmọ mi, ó ti ṣe ijọ́ mélòó kan tí mo rí ẹ̀, mo ṣe yà.
Tẹ́ bàbá mi lé nǹkan tó ẹ sọ pé ẹ̀ ń bọ̀, ẹ kò wá.
Tí n bá wá bíbà tí mi bẹ́ẹ̀ ń lé, ṣé mi ìmọ̀nà ilé mi ni? Kì í ṣe ilé ni mo ti wá ni? Ṣé bus stop ló gbọ́ pé mo ti wá?
So tí ò bá ṣe ń pẹ́ tẹ̀ wá sí owó ládùúgbò yìí, ẹnì mọ̀ pé ní ọmọ obìnrin àkọ́bí àbí.
Má bínú sí mi, ọkọ mi. Kò dẹ̀ máa wo àbúrò ẹ̀ ti complain, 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 á ní mi wá wò ó ní school. Mo dẹ̀ ń ṣàlàyé fún níṣẹ́ ni ò jẹ́ kí n ráyè wá. Ọkàn mi wà lára ẹ̀, Ọlọ́run dẹ̀ máa bá a mójútó.
Mọ́mì, ẹ má máa sọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn mọ́. Ẹ má máa sọ. Torí ẹ̀ ni mo ṣe miss daddy. Kọ́ ló ń fẹ́ òun kẹ́ daddy mi.
Àmì o.
Nígbà tó wà láyé, nǹkan ṣoṣo tó fi dájú yín lọ nìyẹn.
Ọkùnrin ó tiẹ̀ dá, ó lẹ́sẹ̀, ó máa ń wá àyàn, gbogbo nǹkan ló máa ń lọ tó máa ń mójútó. Even ọ̀dọ̀ àwọn ẹ̀gbọ́n mi gan ń lọ bẹ̀.
Ẹ wò, mọ́mì, duty yín ni láti máa yọjú sí wa.
Wọ́n kọ́ mi.
Àbúrò mi tó wà ní school, ẹ yọjú sí dára sí mi. Èmi gan kàtàgbà pé mi ti dàgbà bẹ́ẹ̀ ṣe máa ń sọ. Ẹ máa wọ ọmọ yẹn, ẹ máa pè é. Ṣé bẹ́ẹ̀ yìí ṣe pa wá tì yẹn? Imagine pé àwa la pa yín tì. Báwo lẹ ṣe máa feel?
Ọlọ́run ò ní pa yín tì. Ọlọ́run ọba ò ní pa yín tì. Kó dẹ̀ máa wo bí mo ṣe wà yìí. Ìjíjọ́ Friday báyìí ni máa gbà àwẹ̀. Láì ṣe Friday gan, máa gbàdúrà àwọn ọmọ mi o. Ọlọ́run bá mi tọ́ṣiṣẹ́ wọn, máa ṣe aláàbò lórí wọn o, má jẹ́ rí ìbànújẹ́ lórí wọn o. Àti pé ẹ̀ ó yẹ káàánú mi ṣe ẹ̀. Ẹrù èèyàn méjì ló di tẹyọ kan tí mò ń dágbé kiri. Ẹ́
Mo ti gbọ́, mọ́mì.
ṣé ọkọ mi.
Ẹ wò, ẹ ṣáà gbìyànjú kẹ́ lọ yọjú sí dára sí mi. Ẹ mọ̀ pé mi náà busy.
Ṣùgbọ́n
Èmi náà máa wá time láti lọ wò ó. Ṣé ẹ ti gbọ́?
ó ṣe o, kúkú lọ wò ó, ó dà bẹ́ẹ̀ kó lọ bá mi wò ó.
Kí n lọ wò, kí lẹ̀yin ṣe?
Ṣé bó ló fẹ́ lọ wò ni?
Ẹ so ẹ̀yin ẹ máa lọ wò ó lọ́tọ̀, èmi máa lọ wò ó lọ́tọ̀ ni o.
Ìwọ ṣáà kọ́kọ́ bá mi yọjú sí i. Ṣé ọkọ mi, ojú òní tiẹ̀, pẹ̀lẹ́. Náà bá mi dáàbò bò ẹ́.
Mọ́mì, àmì ẹ máa wọ ọmọ yín o.
Jọ ẹ ló ń jẹ ńlé.
Màá?
Mo ní bóyá ẹ ló ń jẹ ńlé téèyàn lè jẹ.
Kí lẹ fẹ́ jẹ?
Ṣé pando yam wà àbí semolina?
Mọ́mì, èwo lẹ fẹ́ náà?
Kí ló ṣe ẹ́? Kí ló dé tó rẹ̀ ẹ́ báyìí? O sùn tẹ́lẹ̀ ni.
Mọ́mì, kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ jẹ?
Ẹ pando yam ni mo fẹ́.
Poundo yam.
Ẹ irú ọbẹ̀ wo ló wà wà? Ẹ lẹ́fọ̀ọ́ rírò àti àbí ọbẹ̀ ẹlẹ́gùsí?
Ọbẹ̀ ó wà.
Ó wà. Sórí, bá mi bu ẹ̀fọ́ ẹlẹ́gùsí yẹn wà, bu díẹ̀ sẹ́gbẹ̀ẹ́, wà bẹ́ẹ̀ ẹ̀fọ́ rírò yẹn díẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Irú ẹran wo ló ṣe ó sáhán pọ̀ mọ́?
Mọ́mì, mo sọ pé nígbà tẹ́ ń bọ̀, ẹ gbọ́ wájú ọjà kọjá. Ẹ fa pólíbàgì ẹni fẹ́ wá kí ọmọ yín tẹ̀rí látijọ́. Ẹ fa pólíbàgì wá o, ẹ tún yọbọ. Nǹkan tó fẹ́ jẹ ní kẹ́ sọ fún mi o.
Sórí ìwọ ọmọ yìí tí mo ò fi láìkí rárá rárá nú ayé mi nìyẹn. Ah ah! Mo ti lè sìn lè gúnjù, kí ló dé? Débi pé màá jẹ oúnjẹ wà nílé mi, àwọn ẹran ṣàkìpọ̀ mọ́ gbogbo ẹ̀ ni mo sè é bí àtẹsẹ̀ ẹran. Ebi pa mí ni mo ṣe béèrè pé ilé ọmọ mi wà kí n jẹun. Ah ah, ló dẹ̀ ń pa mí lásán tó yìí. Ó bá ti ní kí n kó pọ̀ mọ́ sí báàgì ńgbà tí mò ń bọ̀.
Sẹ́mo.
Mo ní pando yam.
Ok.
Ṣé n ṣe pọ́mọ ìtì lóyún ṣá?
Mọ́mì, mi ò lóyún.
Tó ń ṣe rádaràda yìí. Ah ah, tó fẹ́ fẹsẹ̀ rinlẹ̀. Èhé.
Sẹ́mo.
Ah, ṣé tí ń dùn ẹ́ ni? Mo ní pando yam.
Mo ti gbọ́.
Ó ṣe ọkọ mi. Ọmọ á tọ́jú ẹ o, agbára Ọlọ́run. Ah, pando yam tó rò mí tí ẹ mọ́ tó fi sínú ẹ̀, ṣé ó rẹ gbogbo ara mi? Ká ní mo káṣọ tí mo lè wọ̀. Ah, pẹ̀lẹ́. Ká ní mo káṣọ tí mo lè wọ̀ dání ni máa ra dúró ni. Ah ah, ọmọ àti gbóná gan. Ó dẹ̀ ro yànyàn, ó dẹ̀ ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ bẹ́ẹ̀ yẹn. Ah, ó ga o. Ẹ́
Mọ́mì, sẹ̀mó yẹn ṣe láìpẹ́.
kí ni ẹ? Ẹ sẹ̀mú kẹ̀. Ṣé ń ṣe pé o po sẹ̀mú mọ́ iyán tó rò?
No.
Ah, iyán lèmi jẹ o, mi ń jẹ sẹ̀mú o.
Ok, ẹ ṣá láìpẹ́ àtọ́bẹ̀.
Ẹ ah, ọbẹ̀ yẹn dùn o. Ó ti gúdù. Ẹ bẹ́ẹ̀ ni ọkọ mi.
Ẹ ti fẹ́ máa lọ. Ah, ẹ rà wá.
Ó ṣe ọkọ mi.
Mo rò pé ẹ ṣì máa sílé ìbàmí, ẹ máa bá wa ṣeré fún alẹ́ yìí.
Ah, wo mi máa ṣọ tí máa fi pààrọ̀ dání, mi lè sùn bí. Ní tètè máa lọ́lé mi.
Ah, ok, ẹ rà mà.
O
Yes, ìjọ́ wo ló tún dìbà? Ìjọ́ wo ló tún máa wá kí wa?
Àwọn tí àwọn kọ́sítọ́mà mi kan mọ́ wọn máa ṣe ìyàwó. Wọ́n wá ní kí lọ bá àwọn raṣẹ́ wá níbẹ̀ ni. Tuntun bá kúrò ńbẹ̀ yẹn, màá tún lọ sábìjàn torí ẹni tó fi máa ń ṣe ìyàwó tí ọkọ ìyàwó máa ń dọ̀bálẹ̀ sí yẹn. Àwọn máa ń ṣe ẹni yẹn tó máa yàtọ̀ ńgbà míì sáwọn ẹni. Bó dẹ̀ ṣe rí yẹn, owó ẹ pé bíi gbogbo owó tí máa fi ra gbá bíi 25, máa dẹ̀ ta 450,000 ẹyọ kan.
Àwọn business yẹn máa ná owó lórí gan.
Ah, ó ní mo ṣe ń sọ gbogbo ní fíìmù ranù tẹ́lẹ̀ ń ṣe tí ẹ lówó lọ́wọ́ yìí. Tẹ́ bá bẹ̀rẹ̀ iṣẹ́ alájàpá tẹ́ ń ṣe òwò bíi tèmi, ẹ máa kawó bùsọ̀bùsọ̀ ni.
Mummy, owó máa wà nù movie. Owó wà nù movie gan. Tí owó yẹn bá dé tán, ṣe rẹ́rìn bó ṣe wà yìí, díẹ̀ ló kù fún. Tówó yẹn bá dé fún tán, ẹ̀yin gan ẹ máa ṣí Instagram, ẹ máa ṣí IG page.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Instagram ẹ kọ mọ́mì celebrity. Tẹ́yìn gan máa make owó from there.
Wo owó tèmi ń pa yìí, ó tẹ̀ mí lọ.
Ah!
Mo ti ẹ̀yìn wò pé mo fẹ́ advice ẹ̀ pé a kó máa ta àsálà àbí kó máa tàtọ̀ màálù. Ẹ à owó burúkú ni ẹ máa wọ ọmọ ẹ̀.
Ah, mọ́mì.
Sórí tẹ bá ti bó àsálà yẹn, tẹ rọ́ sínú ke, ẹ wá bu fẹ́nígà sínú ẹ̀, ẹ fi ṣe kó má bàa bàjẹ́. Tẹ bá tó jọ, ó mọ ìtàn pàǹdì ẹ̀. Ìtọ̀ màálù yẹn, àwọn alágbo máa rọ́ọ̀ṣì yín ni.
Mọ́mì mi tiẹ̀ wá òkè, mo ní inú entertainment industry lèmi náà ti ń ṣiṣẹ́.
Wo bí sórí àpọ̀ gíláàsì tó ń tà ń bẹ̀ ni, àpọ̀ gíláàsì torí yẹn kò ju ₦20 lọ. Tó bá lọ sígò tó ya fọ́tò ẹ̀ sára ẹ̀ tó ń tà kí ni?
Ẹ má pa mí, ẹ ti fọ́nì jù. Ṣẹ́rí mọ́mì, ṣẹ́rí mi mú wá òkè, salary mi ó pè mí. Èmi níṣẹ́ tèmi ṣe ní entertainment industry lèmi náà wà. OAP ni mí,
Kí ni jẹ́ OOP?
on air personality.
Ẹ̀ ń tọra yín ni.
Radio station mo ti ṣiṣẹ́.
Òwò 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 ló lè mówó wá. Ṣé ibi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ nì tẹ́lẹ̀ ń sùn tó ń sùn lẹ́ẹ̀mẹ́wàá tí ò ní sinmi kí gbogbo nǹkan dáa fún ẹ.
Mọ́mì, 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 ẹ jẹ́ n sìn.
Má wulẹ̀ sí mi ṣáà ṣáà à à à à à ó máa kọ́ ba kò so. Ó dàbọ̀.
Ẹ mọ́mì, ó dàárọ̀ mà.
Ókè ọkọ mi. Ókè o.
Yes ma. Kí ló ṣe é tó dàrú bẹ́yẹn? Kí ló ṣẹlẹ̀? Ẹ ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ torí jẹ́ first time ẹ̀yìn.
Mọ́mì o, ṣé mo rí mo pè ṣá?
By the time tó bá máa fi sùn, tó bá máa fi jí, gbogbo wàá rí bọ́kùn ẹ̀ ṣe máa rí tó máa strong, tó máa wà òkè, gbogbo ara ẹ̀ báyìí, gbogbo ẹ̀ báyìí, ó máa nà dáadáa, ó ti yí ẹ̀. Mo mọ̀ nǹkan tó wá yà mí lẹ́nu nínú gbogbo ẹ̀. Ṣe láti ọjọ́ tí mo ti mọ̀ ẹ́, tèmi àti ẹ̀ ti jọ wà nílé yìí, o ò mú ọmọ orogun dání bẹ́ẹ̀ yẹn rí. Wo tó bá wo bó ṣe balance, ó mú dání dáadáa, mo dẹ̀ mọ̀ pé ṣe spirit ni because kò ń ṣojú lásán, ìwọ tó lazy bí wèrè. Ah, ọ̀rẹ́ mi, gbà gbà síbẹ̀, gbà síbẹ̀, ó ti rí pé eré lára, ó kàn smile ẹni àwọn mi. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Sweet. Ah,
Why can't you just be like me? Èmi ò mú ẹwà yìí, mo lè mú go méjì tí ò ní sí nǹkan kan tó máa mì mí. Wá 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 wá, kó bàtẹ̀. Kó kó ó dàbọ̀.
For the world to know that I'm a star girl.
Bàbá.
spirit.
Ah! Lórí kí ló mu?
Ọmọ
You na bad guy. I swear. All right.
àṣẹ náà ṣe
I got to go.
ọmọ no wahala na guy, I go see you tomorrow abi?
Sure now.
No fuck up o.
No, I'll trust you.
No wahala.
Baba, see more of you now.
Okay, my guy.
All right. Play yourself.
Ọmọ mo wà pa.
So it's gallant.
I gallant.
Sójú ẹ ṣe ń ríran.
Ah, you dey whine me. Mo ríran now, the thing just enter where e suppose enter.
Ẹ̀ẹ́
Ó débi tó yẹ kó dé, ó jókòó síbi tó yẹ kó wà ní.
sílẹ̀ over valid.
Wọ́n á rí ọ̀kan dáadáa, dey see clearly.
Okay, now, kí ló rí sí bíbá yìí?
Ó make sense, ó make sense. Wọ́n kàn mix gbogbo ẹ̀ pọ̀ àti ẹ̀mọ́kọ́ tá a mú aṣáà dá sára ṣá.
Okay, jẹ́ sọ wá já ẹ̀. Ṣé ibi tó ń wo yìí? Primary ni. Everything ló ní stages. Eléyìí primary ni. I'll carry one enter another cabal wey be say if you reach there, you go bow. Anything, anything ló ń pò pọ̀ níbẹ̀.
Ah, hey, hey, you just dey dull me.
Gbà bẹ́ẹ̀.
Why you go carry me come this kind place? Ṣebí bẹ̀rẹ̀ ilé ẹ̀ kò gbé mi lọ? You think say I no get the charisma abi?
No. Exactly. Èmi wò pé ah, tí bá lọ gbé ẹ lọ bẹ̀ yẹn, tó bá lọ fọ́, ah, tó bá lọ jábọ́ fi pọ̀pọ̀, you don't understand? But èmi gan wá ń blame ara mi pé mo gbé ayé báyìí, ó dẹ̀ murder anything.
You drink everything, you still stand gallant. Shey you get?
O wá ń fọ́nbù, wọ́n ń fọ́kọ̀.
Àwa bínú mẹ́lẹ̀.
Ó yá, jẹ́ ká máa lọ síbẹ̀ yẹn sìn, jẹ́ ká máa lọ báyìí.
Àìrọ́ máa yẹ ká ṣe bẹ́ẹ̀. You know wetin? Maybe enter there tomorrow.
You know wetin happen, eh? Me, I wan go there wey be say if they just call action like this, wọn wà kọ́ dúró tán báyìí, màá sáré mother gbogbo, my father, my sister gbogbo. Gbogbo role ṣé tí bá mi fẹ́ rí anybody, I no wan send anybody.
Ah, ah, stress ní sùúrù, kí ló dé? Okay, jẹ́ fún ẹni word kan.
Ó yá.
As in, let me give you a promise. Tí bá gbé ọbẹ̀ yẹn, tó bá po everything pọ̀ fún ẹ, tó bá dórí sí ẹ, tó bá murder any character tó bá fún ẹ, pa mí.
I need my father, my mother, my sister, my uncle. Let's go.
Let's go there, let's go. Dúró, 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 dúró.
Let's go.
So she dey drive.
Ṣé òun wá in government? Ọ̀gá wọlé jàre.
Ah, wàá gbà yìí.
A máa tún lọ síbi secondary, a máa lọ university, a máa lọ anywhere.
Wàá gbà yìí, wàá gbà yìí.
Tó bá ní ká tún máa lọ bòmí gan-an, àwọn máa lọ bòmí.
Wàá gbà yìí.
Wúrà tó máa dán, ó fojú iná kó tó dohun àpọ́nlé. Kí wúrà tó máa dán, ó fojú iná kó tó dohun àpọ́nlé.
Ibo ni rẹ̀? Close la wà yìí náà.
Ẹ inú close yẹn náà ni. Inú gate náà wọn fẹsẹ̀ rìn débẹ̀.
Ó tí o. Ó lè expect kí n fẹsẹ̀ rìn lọ irú bíbá yìí náà. Star ni mí, mo expect kó wọlé kó gbowó kó dẹ̀ ra nǹkan tó fẹ́ rà fún mi ká máa lọ.
Pẹ̀lẹ́ star. Wo bí jẹ́ ń já ẹ̀. Ibi tó ń wò yìí, àwọn star tó ju tiẹ̀ lọ, wọ́n wá síbẹ̀ wá gbọ̀jà. Èmi gan ni máa bá wọn gbàǹgbà rẹ̀.
Pẹ̀lẹ́, aláwa ló ń gbára ga o. Tó bá mọ yìí mi, wọ́n mọ yìí mi gbòòrò.
Ọ̀rọ̀ ẹ̀tẹ̀ ti yé mi. Ṣòrí tọ́jà bá wọra tán, òní máa dúró pè mí kó tó wá gbọ̀jà fúnra ẹ̀.
Ó dà, mo ti gbọ́, má bínú. Bọ̀ ṣòro pé mo save má tẹ̀lé mi ṣá.
Mo mọ̀ ni ó sèèfù bì. Àwọn eruku láró wà bẹ́ẹ̀ yẹn. Ó sèèfù bó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn ní yíwo sí mi.
Ó yá. I'm safe o.
Kí ló wà?
Bẹ́ẹ̀ yìí tọ̀ wá ní ìyá tó lórí ẹ̀ máa jẹ orí ẹ̀ tó pé ẹ̀ máa pé.
Irúmọlẹ̀ agbáwo gbé fún action bàbá àgbàlagbà irúmọlẹ̀ tó fàṣẹ omi ilẹ̀ ó ṣà ilẹ̀ agbáwo ó dà aláì kí ni kókó.
Àwa wọ́n mọ́ra sí. Ọgbọ́n alájọ mọ̀ pé ó ní kókó sọ̀rọ̀ jàre.
Yépa gbé ó dà kí tún ni kókó.
Ó mọ̀ pé ọmọ ní kókó à fi mí lẹ́jọ́.
Ó yà kí tún ni kókó.
Ó bàbá bàbá ìjà o, wọ́n fúnra rẹ̀ mọ̀ pálá àfíà bàbá ọ̀rọ̀ kò yẹ ká ní gbogbo ẹ̀ kó kún òun ní kókó náà o. Ọlọ́run jẹ́ ká máa ráyè ṣe láyé tá a wà ní. Kò sígbà tí mi jí sí mi ò rántí pé mo ráyè. Àbá sí Ronaldo ẹ̀ tí wọ́n bù sí i, Messi ló gbà wọlé.
Kí ló bá wá?
Wá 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 wá, fara ẹ̀ balẹ̀, kí ló ṣe àlàyé oníkókó yẹn? Action náà àti rí ẹ dúró rẹ wà nọ́mà, fara ẹ̀ balẹ̀. Wà ètò mú wọlé ṣó mú wá fàlàyé tèmi náà báwo.
Aláìṣẹ̀ má lẹ̀ mọ́ mẹ́lẹ́ yìí ni.
Àlàyé mọ́mọ́ ẹlẹ́yìn ní àsàn.
Ọmọ wo ọmọ
Ọmọ yìí ló wà nù dọ́là náà, ọmọ tó ń sọ́tọ̀ ń polówó káàkiri yẹn òun rẹ̀ lẹ́yìn náà.
dọ́là tabulé wo?
Àtàbúlé Amẹ́ríkà náà ni ọmọ yẹn.
Abúlé Amẹ́ríkà ìwò lélẹ̀, èmi ò rí o. Èmi ò rí lè rí o, eléyìí nu dọ́là bá wò.
Irọ́ òwe má dà pọ̀ aláyé. Ó ṣe lórí tíátà lélẹ́yìn náà. Àwọn tó mú nùdú fún wa lélẹ̀ táwọn wò nu TV táwọn jókòó wò.
Ó ṣe rí tẹ́lì mi, àwọn tẹ́lì. Àwọn tẹ́lì mo yẹ kú gbogbo bí orí ẹ ti burú.
Ọ̀sán.
Èmi ò rí o, ọ̀tọ̀ ni tèmi wò, kún fáyà kun ẹ̀ lèmi wò. Àwọn fi jẹ mí nì, kún fáyà kun ẹ̀ ni mo wò. Kì í ṣe pé kò fẹ́ de bọ́tì tán, kún fáyà kun ẹ̀ ló ń já bọ́tì wọ́n bá mi. Kò fẹ́ pọ́nrọ̀ òdòrò.
Ọ̀sán.
Yá!
Ọlọ́run.
Mo ń bọ̀ láti bẹ̀rẹ̀ tó dúró báyìí mi mọ reason. Ọlọ́run gbọ́ kún fáyà kun ẹ̀ ó máa mi ṣe yìí. Kárí kìí ṣe kan tí mo ti gbé sára ni. Ẹ́ màá kàn á dà. Kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Kí ló bá wá wéèrè kó sọ̀rọ̀ jọ?
Ọmọ ẹ̀lẹ̀ yóò sọ fún mi pé tóun bá ti wà lórí sẹ́ẹ̀tì òun fẹ́ máa mú gbẹ́lẹ̀, òun fẹ́ máa mọ́dà ní kárátà pé òun fẹ́ máa ok màá mú ẹ wá sábẹ́ tè lọ́dọ̀ action bí aláya po kẹ́míkà pọ̀ fún ẹ everything adé máa lọ bóyá jẹ́ kó lọ.
Ní tíátà wọn ló fẹ́ fi sára.
Level wo ló fẹ́ fi mú?
High level, sir, kí n lè máa rí ọ̀kan.
Kó máa wò straight.
High level ló fẹ́ fi gbà. Ok, kò sí wàhálà nílé ìwọ ní ká fún.
Aláyẹ̀ kò bá kó gbogbo ẹ̀kọ́ kẹlẹ̀ gbélé lọ́wọ́ kó dẹ̀ máa.
Gbójú. Tẹ bá fẹ́ máa po gbogbo wèrè yín kàn, ẹ lọ pò ń tà. Ó yẹ science student tẹ́ ń ṣe ṣe ń tà. Ẹ rà lẹ́gbẹ̀gbẹ́ títì kẹ́ po gbogbo ẹ̀ papọ̀. Àmọ́ nù bí ibi tó ti ń manufacture ẹ̀ rèé, kò yẹ ẹ̀sìn laboratory gangan òun la wà yìí.
Ọlọ́run.
Tí bá gbèlú lára eléyìí afọ́dànù.
Ilé chemistry la wà yìí.
Eléyìí.
Ó dára, ẹ ṣe kọ́kọ́ fún mi, ẹ jọ. Bó ṣe wà, ẹ bá mi ṣe tó yẹ pé a máa yá ní orúkọ yín jẹ́ nǹkan tẹ́ máa gbé fún tó yẹ pé tó bá ti ń pàṣán báyìí, a máa mú ọ̀dà ní kárátà.
Àbó lórí burúkú ni àbó jáwé ni. Ń gbọ́ kí n gbéra mi wọnú ẹ̀. Kẹ́mi wọnú, kí n wọnú ẹ̀. Bí mo ṣe gùn tó yìí, ṣó o lè dá gbà mí? Wọ́n bí iye ẹ̀dá ẹrú ẹ̀ ò gbé. Àwọn tó jẹ́ yàrá ìyá ẹ̀dọ́ ti wà nù iṣẹ́ yìí gan, ẹrú wọn ò gbé kí n wọnú ẹ̀. Àbó ń ṣí èrè. Ẹ kò sí wàhálà bọ̀bọ̀ dídé. Máa fún gbogbo eléyìí tó bá fún gbogbo eléyìí àbọ̀gọ́. Òun ló gbé báàgì dé bí wọ́n máa bá gbé lọ ní o. Wọnú ilé kó bá wá àwọn kan. Ọ̀wá àwọn kan díẹ̀ kó yẹ. Wo bí fún ní 2.2.
2.2.
2.2 kékeré.
Ṣé ẹ mẹ́ra gbé 2.2?
Sọ fún 2.2 àbẹ̀wò lẹ́jọ́ wèrè gan.
Lọ fún kan wèrè olóṣì lọ wá kiri fún wèrè.
Olórí burúkú ó ti rọ́mọ aṣièrè pọ́n bó òrògbò.
Wèrè irú ẹ̀ pọ̀ irú eléyìí wèrè.
Gbaná gbọ́ kiss me, kiss me.
Jáde ẹ̀ wo iṣẹ́ já
Kan kiss me.
Gbèsè àlàyé.
gbọ́ṣẹ́ o.
Kan kiss me. Ah! Olórí burúkú lọ́wọ́ yá!
Wúrà tó máa dán, ó fojú iná kó tó dohun àpọ́nlé.
Take the phone. Eh?
Wúrà tó máa dán, ó fojú iná kó tó dohun
Báwo la yẹn ṣe máa ṣe báyìí náà? Eh?
ìlà tẹ́rí yẹn.
This 12 o'clock. Ká máa ti shoot. Eh? Ah, my director.
Ó ga o. So kí lead role má ti dé sórí set ní 12 o'clock.
I wonder.
Ṣé ẹ fún lówó ni?
Ó gbowó.
Ṣé lady fẹ́ baṣẹ́ jẹ́ fún mi ni?
My God. Ṣebí tí èèyàn bá ní any problem àbí tó bá yẹ pé wọ́n wá síbi kan àbí bí àwọn kan ṣẹlẹ̀, ṣé bá tiẹ̀ gbé kọ̀ lẹ̀? Ẹ́ àti 8 o'clock ni mo ti ń pè gbé kọ̀.
Ìkànnì. And I'm very sure she must be in another set.
Ah, tó bá ṣe yẹn, àwọn fẹ́ tẹ̀ nìyẹn.
Má ṣe nìyẹn.
Ọlọ́run fẹ́ tẹ̀. Ah, my producer.
PM, how far?
Kò tí ì dé.
Well, kò lè jẹ́ threat fún mi, but ṣé ti send text message sí ṣá?
Mo ti send text, kò reply.
Mo ti pe Fèyíṣará kó wá take up role yẹn as soon as tí Fèyíṣará bá ti dé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, àbí?
I think that will be better o.
Àbí?
Ẹ jẹ́ ká lọ kí là ń dúró ṣe.
Ah, hey.
Kò sí problem gbà yẹn, tó bá yẹ pé èèyàn náà ẹ ká change ẹ̀.
Yeah, I think it's better that way. Ẹ jọ̀ọ́, ṣáwọn èèyàn ti jẹun?
Ah, everybody's jẹun.
Okay, kò sí problem.
Everybody's jẹun.
Director, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rí yín.
If you believe, if you believe, if you believe, you will do all things. If you believe, if you believe, if you believe, you will do all things. Never feel intimidated, 'cause you are a champion. If you believe, you will defeat. Ohun tó rí lórí, ohun tó mọ̀ ló mọ̀. Ohun tó bá fẹ́ fáyé ẹ ló máa rí. Má jẹ́ kéèyàn kankan sá fún ẹ kò lè ṣe é. Yé ṣàfarawé torí pé farawé kan ò dáa. If you believe, you will do a thing. If you believe, if you believe, if you believe, you will do a thing. Má ṣàfarawé torí pé àfarawé ò dáa. Don't let anyone tell you that you cannot do it. If you believe, if you believe, if you believe, you will do all things.
Eh? 56 missed calls. Osmond, ń gbà mí.
Jẹ́ kò sí. Mo ti gbowó ẹ̀. Hello. Producer, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Jọ̀ọ́, má bẹ̀ mí, má bẹ̀ mí. Owó mi ni kò dá padà fún mi. Mi ò fi pé mo hold any apology or explanation. Did I? Owó mi ni kò dá padà fún mi o.
But producer, ẹ bá tiẹ̀ calm down kẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹnu mi.
Mi ò fẹ́ gbọ́ nǹkan kan ni. Torí pé a dúró díẹ̀ títí di 2 o'clock lọ́sàn-án ká tó bẹ̀rẹ̀ iṣẹ́. We called your phone more than 100 times. You refused to pick your call. Even PM gan ó tún send text message. No reply. So ó yá, sọ fún mi, kí ló fẹ́ sọ fún mi tó fẹ́ kí n believe ẹ? Just refund my money. Owó mi ni mo need.
Okay. Is that all you want? Your money?
Yeah, that's what I want.
Paste me your account details. I'll send you. And here is the script.
Thank you. Good.
Thank you.
I want my money. Ace. Today. I want my money.
Send your account details. Thank you.
No problem. Sure. Ẹ bó ṣe rí.
Tí ẹ wà sọ́rí fún nǹkan tó ṣe rárá. Nǹkan kan ṣọmọ yìí.
Nǹkan ń ṣe. Tó bá yá, orogún ìyá wọn tí ò rí tí wọ́n rò láti kókó lọ́ọ́ máa ló ń ṣe wọn.
Excuse me. Sorry, sorry. I'm not talking to you. Producer, ẹ bá mi send account details in so màá lè.
Kò tiẹ̀ wà remorseful rárá. Filẹ̀. Ìgbà tó bá máa fi ṣe káàkiri one or two three location, wọ́n á ti mọ̀. Ìgbà mélòó láyé fi ń lòyàn pàtì bí aṣọ tó gbó? Ẹ filẹ̀. Ish. Wo jọ, ẹ jẹ́ àṣẹ tiwa.
Ẹ wo, ẹ ṣe kí àìjọ. Ẹ ò ṣe kí mi kàn.
Ok, ṣó ti ní ìdíwá lórí set ni? Ok, à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀. We are coming.
Be like Mercy Johnson, just for the world to know that I'm a star girl.
Orí gbogbo eléyìí tó wà wájú, ó le ju gbogbo eléyìí tó máa ń já sára lọ tẹ́lẹ̀ o. Àjẹbí idán, àfòbí ẹyẹ, atúbí ìlú dùndú, àwọn ní gbogbo eléyìí tó wà lẹ̀ yìí. Eléyìí gangan lè máa ń pè ní akọ́mọnífá ojú àlá, nítorí kò sí nǹkan kan tó fẹ́ rántí tó ò ní rántí. Gẹ́gẹ́ bí iṣẹ́ tiẹ̀ tó ń ṣe ń sìn, tó bá gbé script ní ẹ lọ́wọ́ báyìí, kò yẹ ò ní láti ṣí wò. Wàá kàn máa sọ from page one to the end ni. Wàá kàn máa kà lọ, wàá máa kà lọ, wàá máa kà lọ, gbórí àá máa ṣiṣẹ́ gan.
Èwo ni mo lè lò? Jẹ́ pé tó bá kọ̀ ti fún mi ní script bẹ́ẹ̀ ṣe sọ yín pé mi ò tiẹ̀ ní ṣí pé màá mọ̀ nǹkan tó wà ń bẹ̀, tó bá kọ̀ ti pé action báyìí, màá kọ́ máa rí mẹ́mọ̀, mo máa ṣe máa, because iṣẹ́ wọn yẹn ó já wèrè gan, èèyàn tí ò bá ní memory ò lè rántí nǹkan kan o.
Olómi lélẹ̀ gbẹrẹ fúwà tó ti yẹ olómi yìí sìn báàrò pẹ̀lú nǹkan tó ń rí, kí ló rí? Nígbọ́ syringe tàbí òun ni nǹkan wà nù ẹbẹ yẹn lọ́wọ́ kan tó bá bù sí ẹ lára, iṣẹ́ lọ nìyẹn. Ilé ìgbẹrẹfu yìí, wọ́n máa ń fin bíi tábà ni. Nǹkan tí wọ́n wà pè ní crack, tọ́wọ́ ẹ̀ bá ba crack àbọ̀gbọ̀, gbogbo ọpọlọ ẹ̀ máa tanná lẹ̀ ní àzìn nǹkan tó ṣe nígbà tó wà ní year one, ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ó máa rántí o, ó máa rántí. Ẹni kọ́kọ́ nù ẹ́ rí, ó máa rántí.
Ok, action. Èwo gbogbogbogbo ló ń ṣiṣẹ́ tó máa ṣiṣẹ́ kíákíá nu wọn ni mo fẹ́.
Kò sí wàhálà, mẹ́tẹ̀ẹ̀ta náà ló máa lò, wá máa wo ètò bẹ́lẹ̀dá ẹ̀ mú ni. Èmi advice ẹ pé kò try mẹ́tẹ̀ẹ̀ta náà, àti crack, àtẹlé, àtolómi, àti gbogbo ẹ̀, kò try gbogbo ẹ̀. Filẹ̀ má jò bẹ́ẹ̀, tó bá bẹ́ bẹ́ẹ̀ gbèsè ni mi ní bẹ́ẹ̀ rẹ́rìn wọn o, mo lè fẹ́ ṣẹ́ gbowó. Àìrọ́.
Kó lè tètè yá, ẹ jẹ́ ká lọ bíi mẹ́ta ilé. Ṣebí is injection now. Just ẹ fún mi mẹ́tẹ̀ẹ̀ta.
Ó ti fẹsẹ̀ rìn lórí Tomiland Bridge rí?
No, no drive.
Ó rìnrìn lórí ẹ̀.
No.
So mo fẹ́ kó máa imagine pé tó bá fẹsẹ̀ rìn, tó ń wo mi ní left and right ẹ, tó bá jẹ́ right ló pick, kó kàn máa wo mi ní right ẹ báyìí, kó dẹ̀ máa ríra ẹ nínú omi yẹn. Báwo ló ṣe lè escape?
Not possible.
It's not possible. So má gbà mẹ́ta. Lu ẹyọ kan iná, ṣé ẹyọ kan ló fẹ́ ká try wò? Ó níye tó bá dé o. Ó níye tó bá dé o kẹ́ ẹ̀. Ó níye tó bá dé o. Ẹ kò sí wàhálà.
I wanna be Genevieve.
Okay, like
I wanna be Jennifer.
Yàrá ó nìyẹn.
Oh, for the world to know I'm a star girl. Yeah. I wanna be like Omotola.
Your skin is soft. So mò ń gbà ju àbí?
I be like Mercy Johnson.
Ohun tèmi wà ni mò ń wà.
Just for the world to know that I'm a star girl.
Ó ti já. Ẹ máa ń jẹ́ tẹ̀ ń sìn wá ẹ̀ ẹ̀ mo ti rí side ẹ̀. Okay, let me pick another one. Ti já. Okay. Oh.
Makeup.
PM.
Ẹ kí ló ń dúró ṣe yín báyìí? Ṣé o ti ṣe makeup fún pèmí sí ètò yìí?
Ah ah, make up àti gbàrà. Mo ṣe make up ti tán tipẹ́tipẹ́.
Ẹ kí ló wá dé tí ò bọ̀ sórí tẹ́ǹtì ń gbà yẹn?
Èmi ò mọ, ó lóun fẹ́ rest.
Ó fẹ́ rẹ̀, kí ló máa ń ṣàwọn Gẹ̀ẹ́sì náà?
Ibi lẹwà.
Kí ló ṣe?
Wá lọ wọ artist yìí.
Artist èwo nínú wọn?
Pè mí síre.
Ẹ kí ló ṣe pèmí síre?
Ẹ ṣàjàlẹ̀ wá lọ wò ó.
Mo ń bọ̀, jẹ́ kí n sáré yọjú sí.
Ah, ẹ jẹ́ ká jọ lọ.
Yeah, ẹ wo, mo ti ṣe tán o.
Mo ń bọ̀, mo ń bọ̀, ní sùúrù, jẹ́ kí n sáré yọjú sí pèmí síre náà.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ ṣẹ́.
Pèmí síre. Pèmí síre. Pèmí síre. Pèmí síre. Wind down.
Ẹ jọ̀ọ́, kí ló ṣe wọ́n?
Ah. Mo dáràn. Pèmí síre. Oh. Ah, ó tún ṣe ń bí lọ́wọ́ mi pé ṣe ti.
Ọ̀.
Sin what? Ṣé inú Báíbù ló ti fẹ́ mú sin jáde ni? Wọ́n sọ̀rọ̀ sin, ó lọ gbé Báíbù jáde. Máa kà á náà. Ṣé lẹ́nu sísìn tí mo fi ilẹ̀ sí ibà tí mo kàn ní kí n wọlé lọ kí n lọ wo nǹkan tó ń ṣe, òun ló ti sá ṣe ẹ̀ léṣe sí ibà yá mi.
Ah ah. Kí ni? Kí ni? Kí ni?
Pèmí sí.
Ẹ wo gbogbo lè tẹ̀tẹ̀ ń ṣe kò tiẹ̀ ṣe kí ní àtẹ̀mí rárá. Torí mo sọ fún producer, mo ní bó ṣe wà yìí, ó máa ń jọ́ gàngàn. Ṣé yóò rí pé ó ti yó báyìí? Ẹ rí pé ó ti yó báyìí. Ok.
So wọ́n yẹn máa ń mú káàkiri leléyìí àbí?
Ah ah. A máa lo 10 days ní ìbàyìí. 3 days máa di 10 days níbí ìbàyìí.
Ní ibà. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé orí wọn tiẹ̀ tẹ̀lé mi? Ṣé o ti gbọ́? Tẹ̀lé mi, tẹ̀lé mi.
Ah, ọ má ṣeré ẹ léṣe.
Ee, pèmí sí.
Ẹ ìwọ lọ́hùn ẹ̀, mo dẹ̀ máa sọ fún un.
Ó tán. Ó ti gba rẹ̀ kà ló jẹ́ wọnú mọ́tò ẹ̀. Àwọn tó ń pa wọn ò lè pè é sí ẹ̀wọ̀n tí ẹ ti bàjẹ́ rẹ̀ sí ìwèrè ní wọn. Wọnú mọ́tò ẹ̀ lọ́gbọ́n lọ sùn fún bí ẹ kó omi jọ. Bí ẹ jẹ́ wá ẹ̀yin lẹ́gbẹ́kùn wa o. Kàwá mẹ́kùn yìí kò mí.
Mọ́mì, ṣé wàá pọ̀ mà? Mo wà yín kọ́. Mo ní ìdí ọ̀pọ̀ yín ni mà. Ẹ jọ̀ọ́, ẹ yá mi ní ₦50,000, mo ní ìdẹ lónìí. Má dá padà mọ́ gbogbo èyí tí mo ti yá. Má dá padà, má dá gbogbo ẹ̀ padà fún yín. Ẹ ṣé mà. Ok, ẹ send ẹ̀ sínú account mi, ẹ ṣé mà.
What's up? Kí ló ń ṣẹlẹ̀? Ah, ó rẹ̀ mí mẹ́. Ṣé bó sọ pé òun lọ location ni?
Àwọn pípọ̀ yẹn ò padà pè mí mọ́ ni.
Ẹ̀ẹ́. Bóyá fuck up ṣẹlẹ̀ ní location. But kí ló ṣe?
Kò sí nǹkan kan.
O sure?
Ẹ kò sí.
Ah, ilé tó kàn ń kò yé mi sí.
No, yá mo rí àti sí nǹkan kan ni.
Oh, anyway, mo ní kí n sọ fún ẹ wípé giant ti padà bọ̀ sí. Yeah.
Ìgbà ọlọ́pàá ẹ̀.
Èmi yìí nígbà tí mo wà níbi iṣẹ́ mi.
Congratulations.
Thank you.
Mo máa miss ẹ o. Mo máa miss ẹ gan.
Èmi náà máa ń sè, but o sure pé wà okay?
Mo I'm fine.
I'm not sure.
I'm alright. Sure, okay.
Mm-hmm.
There's food in the kitchen.
I should go.
No. You don't have anything.
If you believe, if you believe, if you believe, you will do all things. If you believe, if you believe, if you believe, you will do all things. Never feel intimidated, 'cause you are a champion. If you believe, you will defeat. Ohun tó rí lórí, ohun tó mọ̀ ló mọ̀. Ohun tó bá fẹ́ fáyé ẹ̀ ló máa rí. Má jẹ́ kéèyàn kankan
Wọ́n ní kò jẹ́ kémi mọ̀ pé ikú ló daṣọ borí. Àwọn wèrè mọ́tò kan wà tó jẹ́ kó kàn máa ṣe gbàgbà gbogbo lójú ni tó bá gbọ̀n báyìí. Ó máa máa gbọ̀n bí bẹ́ẹ̀dì orí burúkú sílẹ̀. Àlàyé farabalẹ̀ gangan ni o. Mo fa ẹ̀ balẹ̀ dáadáa ìwé mọ́tò ìdá.
Don't let anyone tell you that you cannot do it.
Ga o. 22224. Ok. Kò sí wèrè. Ó yá gbà, ó yá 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 fún ní kọ́kọ́rọ́. Ó yá mú fún un. Wá farabalẹ̀ náà, kí ló ṣe ẹ̀?
Ọjà, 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 ọjà.
Wọ́n bí máa gbọ́ mi. Ọjà tí wọ́n fẹ́ gbé fún ẹ̀ ń sìn ₦200,000 ni. Ọjọ́ tó dá tó sọ wípé ó máa pé wá, ìwọ lọ kọ́lẹ̀ sílé. Tó bá ti lé lọ́jọ́ yẹn ò ní gba mọ́tò ẹ̀. Mọ́tò ẹ̀ ti lọ nìyẹn o. Ìwé ẹ̀ wà bí kọ́kọ́rọ́ wà bí ó lọ nìyẹn. Tọ́lọ́pàá bá dẹ̀ mú ẹ, tó bá bí yàrá kú yẹ dà, kó sọ pé ó mọ bí. Gbọ́jà fún un. Kò sí wàhálà. Ìwé mọ́tò ti wà bí kọ́kọ́rọ́ wà bí. Kò bá jẹ́ mọ́jà kó kó sí mọ́tò lẹ́nu kí yẹn ń gbogbo ọpọlọ àtàyẹ mọ́lẹ̀. Ìbí máa sáǹpẹ̀ ọ̀rẹ́dì tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọbẹ̀ ní. Gbé kíní fún mi.
Daddy, ẹ má bínú sá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé mi ṣe irú èèyàn bẹ́ẹ̀ o. Ó wáyé bẹ́ẹ̀ ni.
Rárá o, ọdún 2 kẹ̀. Ọdún 1 àti oṣù 4 màá ní sà.
Ẹ má bínú. Màá rí yín sá, ẹ jọ̀ọ́. Ẹ kàn fún mi nígbà díẹ̀, ẹ jọ̀ọ́. Ó dáa, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé sà. A ní kẹ́ má bínú sà. All right sà. Ó dáa, ó dàbọ̀.
Ṣé mo lè bá yín sọ̀rọ̀? Àǹtí, kí ló ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Because mi understand bó ṣe ṣẹlẹ̀ sí yín, kí ni problem yín? Kí lẹ̀ ń face, ẹ sọ fún mi.
Àbúrò, ó lágbára. Mo ní ìdánwò ni. Àbí ṣo lè rówó yá mi?
Owó ya yín kẹ̀, Ọlọ́run ò ní jẹ́, orí yín ò ní padà dìde láéláé. Ẹ ṣé ẹ̀yin ò mọ̀ pé senior colleague lẹ jẹ́ sí mi ní industry? Ẹ̀yin tẹ́ máa raṣọ fún mi, tẹ́ máa fún mi lówó tèmi náà fi máa ń look good. Ẹ wá ní kí n ya yín lówó. Ẹ wò á ti ṣe fẹ́ gbọ́, role model lẹ jẹ́ fún mi ní industry. Ìṣòro tó bá wà ńbẹ̀ gọ̀gọ̀ ni kẹ́ sọ fún mi, bóyá mo lè help yín, bóyá mo lè mú yín jáde lé lórí.
Bọ́lá, jọ èmi torí mi ṣé mo jẹun tó níṣòro? Mi ò níṣòro.
Ẹ àǹtí, ẹ kàn sọ pé ẹ níṣòro ni. Àwọn èèyàn sọ̀rọ̀ yín dáadáa ní industry, wọ́n ò sọ̀rọ̀ yín dáadáa rárá rárá at all.
Nǹkan tó bá wù wọ́n kó sọ, nǹkan tó bá wù anybody ni kó sọ, kó fi ẹnu ara ẹ̀ sọ. Ẹni tó bá sọ̀rọ̀ mi láì dá, Ọlọ́run máa bàjẹ́. Ẹni tó bá bà mí jẹ́, Ọlọ́run máa bá mi bàjẹ́.
But nǹkan tẹ́yin náà ń ṣe nowadays tó fa káwọn èèyàn má máa sọ̀rọ̀ yín dáadáa, bóyá kẹ́ stop ẹ̀ so that wọ́n lè máa sọ̀rọ̀ yín dáadáa.
Ok, o ṣé, o ṣé Bọ́lá. Jẹ́ ká sàn nǹkan mi. Ṣé mo rówó yá lọ́wọ́ ẹ̀?
Ẹ bí èlò là ń sọ̀rọ̀ pẹ̀?
Owó tí mo nídìí pọ̀ gan-an o.
Bí èlò ló ní tó lè yá mi nísinsìnyí?
Tí mo bá yá yín ní ₦30,000 ńkọ́?
Ẹ ó lọ. Ṣó ó wà lọ́wọ́ ẹ̀sìn sáré mu wá?
Kò sí lọ́wọ́ mi.
Transfer náà. Ó ṣe 0053.
Ẹ ṣàfarawé kẹ́ máa lọ tẹ́ ẹyẹ. Ẹ lọ ṣọ́ra o.
Oyè dà mí láàmú wọ ọmọ ìfi mí sílẹ̀. Ah, fi mí sílẹ̀, ọjà òyà kò sówó lọ́wọ́ mi. Ah, ó ní kí n ti rí 50,000 sìn. Ó máa ti rí 50,000. Wo okùn lọ́rùn mi jàre. Gbogbo owó tí mo ti yá ẹ ní ìṣe yá mi lówó, yá mi lówó, yá mi lówó yìí, 500,000 ti bá lọ, ṣó dáa padà ni?
Mọ́mì, kí ló ṣẹlẹ̀? Kí ló mú yín tẹ̀ ń pariwo?
Má kígbe. Bó ṣe ń wò mí, tó bá túnú báàgì mi, tó bá bá ₦50 ń bẹ̀, pèrò lé mi lórí, kò gbé táyà sí mi lọ́rùn kan sun mí lódẹ̀kù. Bẹ́ẹ̀ ni.
500,000 tẹ̀ ń sọ yẹn, mo máa fún yín, ó jẹ́ 550. Máa fún yín.
Níjọ́ wo ni mo fẹ́ ráyè rí fún mi? Ìwọ tó gbódìdí mọ́tò ẹ̀, bóyá o lọ ta, o lọ fi ṣe fíìmù àbí nǹkan kan ni, tó rí mọ́tò lò mọ́, tó jórí ọ̀kadà ló ń fò kiri, ìyẹn lèmi máa tún wá kó owó tèmi fún. 500,000 ò rí mú wá, o tún máa gba 50,000, sátún di 550, òun calculate ẹ̀ pé 550. Èló ló ta mọ́tò ẹ̀? Kí ló fowó ẹ̀ ṣe?
Mọ́mì.
Kí ni?
Nígbà tí mo ti ń fún yín kọ́.
Ọmọ dáadáa ní ẹni tì yẹn, ó fún mi bó ṣe mọ tó ṣẹlẹ̀. Àdàbà mi ní ilé oúnjẹ jẹ kù fẹ́ yẹlé ẹ̀ báyìí, ṣe ló yẹ kémi máa jẹun tó kété bá dàgbà báyìí, á kọ́ ọmọ ọmọ ẹ̀ méjèèjì sẹ́nu báyìí, á máa mú ní pọ̀npọ̀n. Ìyẹn ni kémi máa ṣe, kì í ṣe pé bí èyí tó fẹ́ gbé wáyìí. Tó bá ti ṣe tán, tó bá ti ṣe tán.
Mọ́mì, ìgbà tí mo ní mò ń fún yín náà.
Nínú ilé kó bá mi tilẹ̀kùn.
Mọ́mì, ìgbà tí mo lówó mo fún yín. Kíkọ̀ yá mi 50.
Ìgbà tí ìwọ lówó fún mi, èmi ò náwó tí ìwọ tí wọ́n fi dàgbà. Wọ ọ̀gbẹ́ni, mò ń lọ bí iṣẹ́ mi jàre.
Ẹ fẹ́ fi mí lẹ̀ sínú ilé.
Tó bá ti ṣe tán, kó bá mi tilẹ̀kùn mi. Ẹ́ orò má bọ̀. Ìjọ́ kìíní àná tó wá mi wálé tí mo ní kó tilẹ̀kùn, ó yí kọ́kọ́rọ́ sí ká lọ gbé báàgì ẹ, gbé báàgì ẹ, gbé báàgì ẹ, kò tẹ̀lé mi, màá drop ẹ. Tó bá yára ẹ dé nìyẹn, ta mọ́tò lọ fi ṣe fíìmù. Ṣé bọ́n yẹn ń ṣe ilé ayé nìyẹn? Mo sọ fún ẹ, ẹ̀kọ́ o lè change design ẹ̀kọ́, kò bẹ̀rẹ̀ sí ní ta pa popular. Ọ̀rọ̀ àsálà tí mò ń bẹ́ ẹ sọ yìí, mo ń ráwọn tó ń ta ni. Ó bọ́ jẹ́ ẹ lọ máa gbé ẹ. Màá wò bóyá bàbá làtí alájọ tápẹ́ ẹ̀ bá ti jiná, à lè fún ẹ lówó.
Kò kí ló wá dé tó wá pè mí ní pé ìjàyà bẹ́ẹ̀ yẹn?
Sister, ẹ má bínú. Actually, mo need 50,000 and mo wà lórí set. Mo ń yaṣẹ́, so mo wà cash trap. Mọ́mì ti fún mi ní ìwọ̀nba tán lè fún mi tí mo kàn ní just ₦50,000. Wọ́n á dá padà fún yín ní month end, ẹ jọ̀ọ́.
₦50,000, owó ńlá ló bẹ̀rẹ̀ yìí. Èmi ò ní ₦50,000. Ìgbà tí ìwọ náà wọlé, o ṣáà rí bí gbogbo ṣọ́ọ̀bù ṣe rí, kò sọ́jà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Bí èlò lè wá yá mi, má dá padà, sister, ẹ jọ̀ọ́.
Wo owó tí mo wà yìí, mi lè rí ju ₦10,000.
10,000, ẹ sọ́n di 20. Máa fún yín.
Èmi sì rèmi ìlówó lọ́wọ́. Owó náà kú ojú ẹ̀ rí gbogbo ẹ̀, wo bí gbogbo ṣọ́ọ̀bù ṣe rí, kò sọ́jà látàárọ̀. ₦10,000 ni mo ní tí mo lè fún ẹ.
Ẹ yẹ kó wá, ẹ kó wá. Sister, ẹ dáhùn, wọn owó lọ́wọ́ kò sáré wá gbà ní. Sister, ẹ dáhùn.
Bóyá gbà.
Sister, ṣe máa wọ́n máa rí yín níta.
Wá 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 wá. Ìgbà wo ni fíìmù yẹn fẹ́ jáde ńsìn?
Ẹ ó máa jáde, ó máa jáde ní ọdún yìí, kọ́dún yìí tó parí. Tó bá ti jáde, máa fún yín síbi. Sister, jẹ́ kí n tètè máa lọ, máa pè yẹn ṣe.
Make sure kó mú wá o, torí èmi náà fẹ́ wo.
Mo ti gbọ́.
Kí ló ń ṣe Pèmísíre lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Pèmísíre tí mo mọ̀ máa ń ṣe báyìí. Ṣé kò ń ṣe pé nǹkan ń ṣe ọmọ yìí? Ẹ jẹ́ n pé sister mi.
Just for the world to know that I'm a star girl.
Hello, sister.
Zobo, bá mi bá àlàyé sọ̀rọ̀ náà.
Ǹbẹ̀ aláyé kì í gbọ́ kì í gbà. Ọ̀rọ̀ aṣọ̀bọ̀ yẹn wà yẹn owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀ ni. Ẹ tó lè bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ti mú wá yìí.
Wá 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 wá.
Aláyé.
A sọ bẹ́ẹ̀ mọ́ o. A sọ bẹ́ẹ̀ mọ́ o. Wo bí tó bá fi ànábì tó bá fi bẹ mọ́ mọ́ àbógbọ́, èmi ò ní gbọ́, mi ò dẹ̀ ní gbà. Ògún ni mí, wọ́n ń jògùn lówó, owó lọ́wọ́, ẹrù lọ́wọ́ ni. Àbọ̀gbọ́ tó bá mọ̀ kó fẹ́ jọjà bí kókó wà ní kò simple, kò sí kankan bẹ̀ mọ́, ó ní ẹrù ló wà nílẹ̀ yìí.
Action.
In my body o.
Action.
In my body.
Báwo ló ń ṣe báyìí náà? Ọmọ ẹ lọmọ yìí náà má jojú ẹ náà.
Ọmọ tèmi ló ń jọjà bí pé ká sọ pé Doyin.
Kò ń ṣe yẹn.
Àbí ká ń dọlá pọ̀.
Kò ń ṣàwọn yẹn ni mò ń sọ.
Mọ́tọ́lá.
Kò ń ṣà gbogbo àwọn yẹn ni mò ń sọ.
Báwo ló ṣe ajọ́ ọmọ mi tó ń jọjà?
Eléyìí ọmọ ẹ nínú ayé mi. Ibà náà ló ti ń jọjà láti ilẹ̀ wa. Ọjà rẹ̀ tí wàá jẹ́ ǹsìn ó máa gbá ni náà. Ó ṣàmọ̀ ó ti náwó, ó ti nára, ó ti ná gbogbo nǹkan tó ní lórí ọjà yìí náà. Kò dẹ̀ sẹ́ni tì ń lẹ̀ mọ́. Òun ló dẹ̀ ti ń ṣe wọ́nranwọ̀nran yìí.
Adúnni tó bá fẹ́ jọjà kó fi nǹkan dúró ọ̀tọ̀.
Simple.
Àbí action.
Ó ti sọ̀rọ̀ náà.
Àlàyé, calm down now. Action àti mọ́tò àti gbogbo electronics tó wà nílé ni mo ti filẹ̀ fún ẹ. Wọ́n ti ẹ̀ wo ṣe fún mi pé customer dáadáa ni mí, kò fún mi ní ẹyọkan ẹ̀ kókò sáré fi sí mi lára. Jọ.
Àdùnní tó gbọ́rọ̀ tí wèrè sọ ẹ̀ ń sìn. Ṣé ó gbọ́kọ̀ tí ìmọ̀ ọjà ó ti sọ̀rọ̀ òṣì? Ṣọkọ fẹ́ kí n sọ̀rọ̀ ni àbí? Nítorí pé bó ṣe wà ń sọ èyí jẹ́ mi 220. Ó jẹ́ mí lówó náà. Gbogbo àwọn ọjà tó kólẹ̀ ńgbà mi à ò rí ta tán. Ìmí ìwà bẹ́ẹ̀ tí ò kì í ká o.
Ọ̀ Kamui, Kamui.
Kábírí ẹ̀ wò ni èló ni mo ta? Èló ni mo ta?
4.5.
Mo kàn gbẹ́nu dákẹ́. Ó tún ṣàlàyé.
Ìwọ tó ti jọjà 6 million bí ó ṣí ere ní. Wá ònìyẹn tó bá mọ̀ kó fẹ́ jọjà ń bí o ìfẹ́ jọjà lálẹ́, wọ́n máa kó tí alẹ́, wọ́n máa kó bẹ́ẹ̀dì lẹ̀, wọ́n máa kọ́ṣọ lẹ̀, wọ́n máa kó gbogbo nǹkan tó wà nílẹ̀ pátá.
Action. Kó lọ kó bẹ́ẹ̀dì àti iṣẹ́ àwà. Ẹjọ́ kí ló dẹ̀ máa fi sùn? Ṣé kó máa fẹ́ ní sùn ni?
Kò sí wàhálà, máa wẹ́gbẹ́rẹ́ ẹgbẹ́ ẹ̀kan ní ẹjọ́ di family, àbí kí ló bá mi sọ?
Àwọn tó dájú ẹ lọ tó fẹ́ gbọ́ wọn wà lẹ́yìn mi, wọ́n fẹ́ ní sùn ni ó ti yẹ.
Nígbà tẹ́ bá ní kó máa lọ fẹ́ ní sùn lé ẹjọ́, táwọn èèyàn bá délé ẹ̀, kí nìkan ti wá gbọ́?
Táwọn pè star lòun, táwọn pè celebrity lòun, àbó gbọ́n kan tí mo sọ kó jókòó ńlẹ̀ ẹ̀, ibẹ̀ láyé star àti celebrity wọn wà.
Ok, Àdùnní. Ẹ mọ̀ ṣẹlẹ̀, royal furniture ló wà lọ́dọ̀ mi bọ̀. Tó bá dọ̀là, kán wá kó ẹ kọ̀ fún mi lọ́jà kí n máa lọ.
Èmi ni máa tẹ̀lé, èmi ni máa lọ kó. Action. Kò sí nǹkan tí mò ń ṣe, ìbá tẹ̀lé.
Ní gbéraga, ní gbéraga, royal furniture ni o, royal furniture ni o, àdèmà débẹ̀ ẹ̀sìn gbogbo ẹ̀ náà lè máa ju 1.4 lọ. Ó ní gbọ́rọ̀ rí èlùbọ́ funfun báláwo ní gbà wá, ó máa tẹ́ o, máa tẹ́ o, lẹ́gẹ̀ lẹ́gẹ̀, ó yá bá pàṣẹ, ó yá pàṣẹ omi sí lára.
Ẹ jẹ́ kí n kú sọ́yìn.
Sáré ṣe kìíní yẹn.
Ayé oṣù kò dẹ́kun lọ ṣe lè yín ni kò dẹ́kun ní ẹ pé o.
Lẹ́gẹ̀ lẹ́gẹ̀, má lọ gbélé kérékéré.
Ọ̀rọ̀ gbà díẹ̀ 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 díẹ̀, wà lẹ́tì bọ́lá tọwọ́ ọ̀sàlẹ̀, ó yá díẹ̀ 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 díẹ̀.
Ohun tó bá fẹ́ fáyé ẹ ló máa rí. Má jẹ́ kéèyàn kankan sá fún ẹ kò lè ṣe é. Yé ṣàfarawé.
Àwọn landlord. Ẹ lẹ sá. Ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ bàbá landlord kán fún mi 2 weeks, máa sanwó wọn.
Eléyìí ò ń sọ̀rọ̀ 2 weeks. Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ ló wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ rárá. Ẹ wọlé, nǹkan tó bá wà bẹ́ẹ̀ gbé jáde.
Ẹ ní sùúrù, ẹ má tí wọlé. Yé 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 yé, wọ́n ṣe mí léṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ bá mi bẹ̀ wọ́n o. 2 weeks nìkan ni màá fún bàbá lówó.
Ṣé 2 weeks ò lè work? Tọ́wọ́ pé instruction tí daddy mi fún mi ni èmi àti kọ́lé ẹ̀ka jọ máa sọ̀rọ̀. Ṣé understand? Torí wọ́n ní pé tí ẹ bá di odò kan gbọ́n yín, in fact tí ẹ bá tún di ọ̀sà, àwọn tó wà lẹ̀ wọ́n á mop yín jáde ni. Kí lẹ́ ń sọ yìí? 2 weeks báwo?
Ẹ wò, kò síbi tí mo fẹ́ lọ, ayé yóò ní bàjẹ́.
Ẹ lè lọ sẹ́ni ìwé, ẹ lè máa gbé lọ́tẹ̀ẹ̀lì, ṣèbó ní tíátà nìyí, ẹ máa gbé mi tẹ́tí ń ṣiṣẹ́ náà. Dandan kọ́ ni kẹ́ gbélé.
Máa fún wọn lówó, wọn kò fún mi lọ́sẹ̀ 2, kó jọ nítorí Ọlọ́run o.
Wọ́n fún yín lọ́sẹ̀ 2 bí pọ̀ ọmọ.
Ẹ jọ̀ọ́ nítorí ẹ jọ̀ọ́.
Kò máa sẹ́kùn nílé yìí, kò sẹ́kùn.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Wọ́n ti kẹ́rù nulẹ̀ tán.
Ara o.
Ẹ tún kẹ́rù nulẹ̀ tán.
Ara sà o.
Ẹ tún lo ọgbọ́n olè mọ́ṣẹ́ tẹ́ tún ṣe.
Ara sà o. Actress ni mí.
Àdírẹ́sì ni ṣẹ́yìn tí ọmọ bá gbọ́gbọ́ kúkú ìyá ẹ̀gbọ́n àgbẹ̀gbọ́n sísì ó máa fi yá ni eléyìí kan ni.
Bẹ́ẹ̀ni.
Tilẹ̀kùn.
Ara o, ẹ má tilẹ̀kùn.
Ọjà
Mo ní báàgì kan nílé. Mo ní báàgì kan nílé o.
Ẹ ti ní báàgì nílé.
Bẹ́ẹ̀ sà.
Ẹ jọ wọlé mi.
Ẹ ṣé sà. Ẹ ṣé.
Ó tún máa kọ́ handbag.
Ẹ ṣé sà.
Ó ga o, oríṣiríṣi pátá, kò sí anything.
Ẹ ṣé sà.
Ẹ máa jáde. Tilẹ̀kùn yẹn, tilẹ̀kùn yẹn. Ẹ tilẹ̀. Ilé kò sọ́wọ́ ìbẹ́.
Ọkọ ẹ ní sùúrù, ẹ wá ẹ jọ.
Ìlà tẹ́rì yẹn kò déédéé dòge nínú títa ríro láti kọ́. Yeah. I wanna be Genevieve.
Pèmí sí mi. Lémi rè o. Ibi tèmi ń forí ara mi pamọ́ sí rè. Jókòó, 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 jókòó. Lóde tó ń wò rárá rà. Ah, o, ìbí òjò máa ń ṣọ. Ọ̀rẹ́ mi, ọmọ ọ̀lẹ nìkan láàyè gbà. Ibi gbogbo ló gba lágbára. Ṣebí kásùn kájí ni. Òun ò yàtọ̀ sórun náà. Jọ kí ló ń fẹ́nu máṣàn tí ò sí mi? Bẹ́ẹ̀dì ni ló fẹ́ gbára ya wọ̀. Orí àga lọ jókòó sí tó wà comfortable. Tébù rẹ̀, fíríjì rẹ̀, TV rẹ̀ tó bá fẹ́ wo, balùwẹ̀ ló wà mẹ́ẹ̀ tó bá fẹ́ wẹ̀. Jọ kí ló tún kù? Ọ̀rẹ́ tó jẹ́ fìlà tán.
Thank you.
Ó yẹ kí àwọn òkúrò lọ́la. Mo fẹ́ ṣe wọ́.
Mo fẹ́ wẹ̀.
Mo fẹ́ wẹ̀. Ọmọ ìyá jẹ́ lọ bu nǹkan sára ń gbòòrò jàre, tó bá dé wà máa wẹ gbogbo ẹ̀ dànù. Ẹ o fẹ́ ṣáwà níbí.
Wúrà tó máa dán, kó fojú iná kó tó dé àpọ́nlé.
Mọ́mí.
Kí wúrà tó máa dán.
Dára sí mi.
Má.
Àwọn fọ igbó lọ wa.
Wọ́n bí. Ah, ẹ káàsán.
Báwo?
Ẹ kú jọ́ mẹ́ta rí mo.
Ibo ló ń lọ?
Mo lọ sí ṣọ́ọ̀bù, fẹ́ lọ gbóúnjẹ fún mọ́mì.
O, mọ́mí ò sí nílé.
Kò sí nílé, àwọn náà fẹ́ lọ gbóúnjẹ fún ṣọ́ọ̀bù.
Mo fẹ́ mú nǹkan lé ni mo ti pè wọ́n ní mo máa bá ẹ ní ilé.
Ok, ṣé kí n fún yín kì í?
Má worry, máa fún ìwé ara mi tí bá ti jáde má tilẹ̀kùn.
Ok, kò sí wàhálà, èmi tí lọ ṣọ́ọ̀bù yẹn.
Bá mi kí mọ́mì.
Wá gbọ́.
If you believe, you will do a thing. If you believe, if you believe, if you believe, you will do a thing. Má ṣàfarawé, torí pa farawé ò dá.
Àríwó ilé ìrí kí ló máa jẹ́ kí n dáràn kí.
Ah, mọ́mì fẹ́ dé
Èyí ṣòjijì o. Dára sí mi.
Mọ̀.
Mi fẹ́ kó parọ́ o. Ṣé o mọ̀ pé ò kí ń parọ́? Jọ, kí ló ṣẹlẹ̀ tó tú inú bọ́ọ̀sì tí mo ti ń kó góòlù? Mi ì rí góòlù níbẹ̀, mo fẹ́ bọ́ góòlù síbẹ̀ ní ìgbà mi.
Ah, mi ò mú góòlù lọ. Mi ò mú góòlù débi yàrá mi débi bọ́ọ̀sì.
Dára sí mi. Mo ò jalè rí o.
Bẹ́ẹ̀ni.
Má jẹ́ kó lè mú ẹja àkókò lọ́wọ́ ẹ̀.
Mọ́mì, mi ò kó góòlù. Oh, okay.
O kó góòlù.
Ah, ah, mọ́mì, àǹtí Pèmísíre ló wà. Mo tètè gbàgbé láti sọ fúngbà tí màá sí ṣọ́ọ̀bù.
Yéè! Ọ̀fun ti wọlé, ọ̀fun ńlá.
Ah.
Yé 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 yé. Nígbà tó wá sí ṣọ́ọ̀bù, kí ló dé tó sọ fún mi pé ẹ̀gbọ́n ẹ̀ wá sílé?
Mi ò rántí, mo gbàgbé, mi dẹ̀ lè ṣe kan bẹ́ẹ̀ yẹn.
Hey! Wọ́n ti pa mí o, ọ̀fun ti wọlé mi o. Yéè! Olórí burúkú ara ọmọ yìí, ó ti sú mi, ọ̀rọ̀ ẹ ti sú mi. Mo sọ fún tí fíìmù olórí burúkú tó ń ṣe tí ò bá gbé, kí ló dé tí ò wá bí dúró sí? Ẹ́ ó ta mọ́tò ẹ̀, ó tún wá bẹ̀rẹ̀ sí ní máa tún gbé góòlù tèmi, á tún lọ fi ṣe fíìmù tí ò ní rówó ẹ̀mú jáde. Wọ́n rí bẹ́ẹ̀ ṣe rádaràda. Wò ó, kò tí ì mọ nǹkan kan, máa ṣẹlẹ́yẹ̀ sí gbogbo ayé ni. A kó gbajú fún wọn fúnra ẹ̀. Hello, pèmí síre, ọmọ olè ní ẹ, olè olè ọ̀fọ́, olórí burúkú ni ẹ. Ó ti wá sínú ilé tó wá kọ́ mi góòlù.
Ó ti kó mi góòlù lọ. Jẹ́ ẹ sọ fún ẹ, Pẹ̀rúùtù gidi ni góòlù tó kó Abíjọ mo ti ra nǹkan mi. Wá gbọ́, tó bá jẹ́ ọ̀dọ̀ Súlè ló kó lọ ní Yàbá, ikú pa yìí méjèèjì o. Má gbé góòlù mi lọ ta o. Ṣóde sọ̀rọ̀ àbòdè mọ́nú nǹkan? Ìwọ kọ́ ni wọ́n mu. Sórí ẹ̀ bàjẹ́ ló tún dìnáì. Ìwọ kọ́ ló mu. Wò ó, má wọ̀rí, mò ń bọ̀. Má lọ rìpọ́ọ̀tù ẹ lọ́dọ̀ àwọn SARS. Wọ́n máa nà ẹ́ pa ni. Wàá pọ góòlù yẹn, wàá bì í. Ṣó ti gbọ́? Má wọ̀rí. Ẹ òun padà bọ̀. Ẹ má bọ̀, má bọ̀, èmi ká pàdé ẹ lọ́nà. Ó dàbọ̀.
Mummy, kí ló máa ń ṣe báyìí?
Ṣáà kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Mi nídìí láti gbé báàgì mi.
Ok, mi jẹun lọ.
Ṣáà jẹ́ máa lọ. Olórí burúkú ọmọ olè.
Adunni, why you dey do me like this? How far now? Mo ti sọ fún ẹ, gbogbo owó tí mo jẹ́ máa fún ẹ o, wàláì máa fún ẹ. Kò mú mi lọ sọ́dọ̀ action kí tiẹ̀ gba ọjà. Kò sọ́jà nulẹ̀ ó dẹ̀ mọ̀ pé tí màá jọjà orí mi ò kí ń pé mi ń wà òkè jọ nítorí ọ.
Wo Pèmí sí rẹ̀, Pèmí sí rẹ̀, mi ò lówó tí mo fẹ́ fún ẹ. Kí ló tó ń ṣe bálabàlà báyìí náà? Àwọn ò kí ń jọjà bí wọ́n ṣe ń jẹ́ yìí. O gbọ́dọ̀ mọ géèjì ara ẹ̀ náà. Tó bá jẹ níjẹkújẹ, ó máa padà jẹ́ láàsì ni. Ah ah, everything báyìí wá tí wọ́n máa ṣe wìjìwìjì. Gbogbo ẹ̀ ló ń fà sára, gbogbo ẹ̀ ló ń fà sọ́fun. Wọ́n bó ṣe ṣayé ara ẹ̀, ìwọ odidi star girl, ìwọ tó jẹ́ pé gbogbo àwa upcoming gan, òkè báyìí láti máa ń wù ẹ́ pé òkè àfẹ́ dàbí ìwọ. O kò mọ ayé ara ẹ̀, o kò bàjẹ́, o kò sọ̀rọ̀ ẹ̀ di yamayama. Wọ́n á ń gbénu ghetto mi báyìí, wọ́n tó ń gbénu estate tẹ́lẹ̀. Ah, wọ́n ó ní láti ronú ayé ara ẹ̀ o. Ó ní láti ronú kó dẹ̀ mọ bóyá fẹ́ ṣọ̀rọ̀ ara ẹ̀. Èmi ò lówó kankan tó máa wá wéèsì dànù o. Ah, tó bá jẹ́ pé èmi tí mo kọ́ ẹ ní kíní ìkọ́, èmi tí mo fà á lé ẹ lọ́wọ́, tó bá yẹ mo yẹn ń jẹ́ níjẹkújẹ rẹ̀, jọ̀ṣáyé máa dà báyìí.
Adunni, okay, you be actress, I be actress. Just call one director. Action ṣì wà ńlẹ̀ o. Acting yẹn pọ̀ lára mi gan-an o. Kò sọ pé kọ́kọ́ pè mí, tó bá fẹ́ mi lówó èmi á kò kówó èmi á kò kó fún ẹ, á kò fi jọjà. Ee, máa kọ́ lọ, máa sáré art fún ọ. Oh, understand?
Ah, àbọ̀ dẹ̀ lélẹ̀ mi, acting wà lára ẹ̀, gbogbo yẹn ń ṣe rádaràda. Bóyá ló mọ̀ pé gbogbo acting ara ẹ̀, gbogbo ẹ̀ pátápátá, gbogbo ẹ̀ ló ti jones. Ayé ẹ̀ ti bàjẹ́ kọjá normal now. Ẹ́ ó ti bàjẹ́, ó ti bà life ara ẹ̀ jẹ́, ó ti ruin life ara ẹ̀, ó ti ṣayé báṣubàṣu.
Àwọn ọmọ yìí gan ṣe bá rí nǹkan tó ṣẹlẹ̀ sí mi lọ́nà bọ̀wọ́ iná náà mi pa bọ̀bọ̀ lẹ́gà ẹ̀ mà ní sẹ̀ eléyìí sẹ̀ ó bá yé.
Ee, fi ara ẹ̀ burúkú balẹ̀, ṣó ti gbọ́? Ó yá, farabalẹ̀ ṣàlàyé kí ló ṣẹlẹ̀ sí ẹ.
Ọwọ́ làgà ẹ̀ ó lọ borí, ó lọ bá ojú ayé jẹ́ ni o. Gbogbo iléeṣẹ́ mi ló fọ́ pa, ó fọ́ gbogbo ẹ̀, ó tún bẹ́ẹ̀dì gan sẹ́, ó tún dàrú sẹ́. Tẹ́ bá mọ̀ nǹkan tó tún ṣe fún mi at the end, ó lọ kọ́ àwọn boys wa, wọ́n ná mi, ó fẹ́ ná mi, gbogbo ayé mi wọ́n ti nà mí bí ṣe wà ayé mi kọ́ mo dúró yìí o. Ah, èmi kọ́ lẹ̀ rí yìí o, ẹ ní láti jà fún mi o. Wọ́n ní kò sẹ́ni tó fẹ́ kún mi nínú ayé.
Ní sùúrù, ní sùúrù, ìgbà tó ń lù ẹ́ nílòkulò tán, ó wá tún ní káwọn boys ẹ̀ lù ẹ́.
Ah, ọmọ ó ná mi sẹ́.
Abuse náà ń pẹ́rù nǹkan báyẹn. Mo dẹ̀ hate ẹ̀ láyé mi kọ́kùnrin máa abuse obìnrin. Kò sí wàhálà, ìwọ kọ́ ló máa sọ fún mi pé kí n kún fún ẹ̀ náà.
Ẹ ó lọ jẹ́ mi gbé o, ó lọ jẹ́ mi gbé o, ó lọ jẹ́ mi gbé o.
Èmi máa hate cheating láyé mi. Dàdé ò lè jà, ó ní màmá tó gbẹ́kẹ̀lé.
Ibi báyìí lọ́dún.
Àlàyé.
Ẹ ìyá ẹ ṣe bó sọ pé ta ló fẹ́ kú fún mi, àwọn tó máa kú fún mi lóde yìí, ayé ìyá ẹ máa bàjẹ́ lẹ́nu.
Ìyẹn ṣá ò lọ́rọ̀. Èmi ni ìyá tèmi wà àwọn tó fẹ́ kú fún wọ̀dà.
Òun lóde.
Àwọn ọ̀dà àkọ́rí ẹ̀
Àlàyé, ó já wèrè ní òṣìṣẹ́ òdà ní sùúrù, kí ló ṣẹlẹ̀?
Ayé ẹ máa bàjẹ́ ni.
ẹ wá ẹ̀ ń ṣí èrè táwọn eléyìí
Ṣé wọn kan ṣí èrè, ó já wèrè ní kí ló dé tó ń jọmọ ìníjẹkújẹ?
wà bó lè wà àwọn tó máa kú fún ẹ wà ṣe ń ṣí èrè pọ̀ ni.
Ṣé o lè jẹ yẹ́ ẹ̀ bẹ́ẹ̀ ni? Ṣé wọn kan ò máa ṣí èrè?
Ìwọ bẹ̀rẹ̀ ọ̀ fọ́ọ̀mù kan ìwọ yìí.
Ayé ẹ máa bàjẹ́. Òun lélẹ̀.
Ọ̀gá jẹ́ farabalẹ̀, kí ló ń ṣe é náà? Why you dey do like this now?
Wà á àtọ́ àbíkí ló ń pè wọ́, ó dà kórìí ẹ̀ ti yí ṣé gbá wà gbẹ́dá tó ń jẹ ti ń wọ ó ti wọ búrẹ́dì yẹn ni èmi ló ń gbẹ́dá yà bẹ́ yẹn.
Wetin dey worry you? See bàbá ẹ, you don dey blow. Mo gbá ẹ láyà, kí ló fẹ́ ṣe? Màá gbà mí.
Àmà gbà tí bá gbá yà ilé tí wà bóyá ẹ̀jẹ̀ lẹ́yìn ó dà kó ṣí èrè.
Ọ̀la wọn bí ẹ̀dá smelly.
Wà sún sẹ́yìn jàre, kí ló ṣe lẹ́yìn gọ́mọlẹ́ wà táwọn eléyìí wà wà kí ló ṣe yín ọ̀dà ẹ̀ ń bẹ ẹjọ́ ìyá ẹ̀kọ́ ó ti ń wà tábẹ̀tẹ̀ àti fún ẹ lọ́jọ́ tí ń jọjà ẹjọ́ ìyá ẹ̀kọ́ tọ́lẹ̀ fún ṣàdá ẹjọ́ ìtẹ̀ bàyẹ̀ sọ yá.
Ṣé you dey eléyìí wà kó má dúró sọ fún ẹ o. Ọmọ wọn bí ẹ̀dá.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Aláyé ò lè ṣe ọkọ, ò lè ṣe ọkọ.
Ṣòro èmi kàn tiẹ̀ fẹ́ bí jẹ́ ní béèrè kékeré kan tó mo lè fẹ́ kó lọ páàsẹ̀ sí gbogbo àwọn olórí púpọ̀ ọkùnrin bíi tiẹ̀ tó kù. No, kí ló dé tí gbogbo ẹ̀yàn ọkùnrin kan wá ń ṣi èrè sọ́wọ́ kan náà? Ó mọ́ ọmọ lọ́mọ ní ìsìn, ó mú ìyàwó fi lánu, ó sọ di ṣàwámà, ó jẹ́ níjàkújà, ṣé o lè jẹ yálà yà bẹ́ẹ̀?
Ní ọ̀tá.
Dákẹ́ ẹnu ẹjọ́ ọmọ orúkọ eléyìí ni ọ̀làlàlàlà máa gbájà ilé ọmọ
Ọ̀gá gbẹ.
Ọ̀nà tó bá bí ẹ̀dá wọ fọ́ọ̀kàn, ó ń ṣí èrè ni.
tó pẹ̀lẹ́ yìí. Dùnìyàn ti ń gbàrò èmi ló ń bá dà dùnní èmi ló ń gbà
Ṣọgbọ́nù ṣàkí ló ń ṣí ẹ́ fúnigbọ́ ọmọ sílẹ̀kùn kan lọ́rọ̀ pé tọrọ ti nílò orí burúkú kan.
ìyá yín
Wọ́n sáré wọ́ ṣí ẹ dáhùn sí.
tí bá bẹ̀rẹ̀ ń sìn ẹ sáré ju bẹ́ẹ̀ tó tì lọ ẹ sáré sí ẹ méjì ẹ̀yìn ṣé sì ṣé báyìí náà ìyá ẹ máa sáré ìwọ jẹ ìwọ ìyá yín ó dà pé ẹ ìwọ.
Tó bá bẹ̀rẹ̀, kí ló fẹ́ ṣe? Lọ, kí ló fẹ́ dà? Ó kẹ̀ ṣé ó yẹ ṣé kájọ dálẹ̀? Ṣé kájọ dálẹ̀? Ṣé kájọ dálẹ̀? Ó dà, kò sí wàhálà, kò sí wèrè. Ayé ẹ̀ máa bàjẹ́ ni, ó lọ ṣọ́ lórí burúkú.
Ó ṣe dúró. Ìyá ò ṣe dúró.
Àlàyé ẹ kó máa lọ bẹ́ẹ̀ o, ẹ kó máa lọ bẹ́ẹ̀ o. Irú ọmọ àdùn nìyẹn, ẹ mọ irú ọmọ àdùn nìyẹn ṣá. Kó máa tákù èmi gbòòrò àwọn ẹ kéré gan náà. Irú ọmọ àdùn nìyẹn ó dà kí níbo ni kọ́kọ́ wọlé náà. Ẹ kára jáde náà gbogbo yín wà kí ló ń pẹ́lẹ́ ìlú ó yà wéré ni kára jáde jáde fẹ́mi jáde.
Wọ́n bá kádà ẹ̀ jáde lọ. Ṣé kí bẹ́ẹ̀ sọ fún ọ pé kọ́ kádà jáde?
Aláyọ̀ wà lùmà yẹn kọ́ lùmà yẹn kọ́ dáná.
Tó bá kádà ẹ̀ jáde, ìkọ̀kọ̀ nínú àwọn ọmọ yẹn tó bá fún ẹ ní àdá, màá kọ́kọ́ ní kó ṣá ẹ pa. Tí ò bá ṣá ẹ, màá ṣá fúnra mi. Lọ ṣe rádaràda, gbogbo tírénì tó jẹ láti jẹ́ orí burúkú náà ló fi ń bá bọ̀. Ò lọ ká àwọn ọmọ ọlọ́mọ, ò lọ gbọ́mọ nípa àkọ́, ò wá fọ́mọ lówó. Ṣé àsùnkàkà ṣó máa ń gbọ̀fẹ́? Ò wá nípa dùn ní ṣe é léṣe, àdùn ní yẹ̀yẹ́, ó yẹ kó pa ìdànù síbẹ̀ ni.
Àlàyé ọmọ yẹn, ọmọ ẹlẹ́mi náà, ìdán tẹ̀ náà lóbi today, ó ti pẹ́ gan lórí àwọ̀ mi. Kò ṣe ní àlàyé náà bó ṣe rí ọmọ yẹn, àdùnní bẹ́ẹ̀ gan ni, àdùnní bẹ́ẹ̀ ni àlàyé kò kán bẹ́ẹ̀ náà tó kán ni. Ṣé inú ìwé mo ti ń kọ́ bọ́ ni? Àlàyé sọ tó rọ̀ náà.
Ó bàjẹ́ o, action sọ ọ̀rọ̀, ó dẹ̀ tún gbọ́n wọn lẹ́nu. Action.
Wà wà, o ti ń bẹ́ o, o ti ń bẹ́ o, o ti ń bẹ́ o lẹ́jọ́, o ti ń bẹ́ gidi gan. Àlàyé mo gbà fún ẹ ṣáà mọ̀ náà, mo gbà láti ilẹ̀, mo gbà fún ẹ, mi ò bẹ́ ara. Bọ́ aláyé ọmọ ẹlẹ́yìn mú lé mi lọ́wọ́ rẹ̀ ní kí n máa tọ́jú ẹ̀ lẹ́ sọ fún mi náà. Pé tí wàá dín nǹkan mi lé nìyẹn ni.
Tí wèrè bá lọ títì, tí mo rí pé wèrè yẹn ní kú fáyà kùn tó balance dáadáa, kò ní nǹkan kan ṣe, màá ní kó súnmọ́ wèrè. Ìgbà tí mi ò gbọ́ pọ́lọ́ ẹ, ọpọlọ tiẹ̀ ló máa lò pé wèrè ni ó lè bu ẹ̀jẹ̀. Tó fẹ́ gbọ́? Wo bí, wo bí, wo bí. Ọmọ tí wàá ṣe pẹ̀lú gbẹ́jẹ̀ ṣe wàá ló máa lọ, wàá lọ police station, wàá lọ report ara ẹ̀, wàá jẹ́ kọ́mọ̀ kí nǹkan ṣẹlẹ̀ ń bẹ̀ o. Kò yẹ ọmọ tó wá dé police station, wàá kọ statement, wàá kọ́ pé kí ló ṣẹlẹ̀, wàá sọ irúṣẹ́ tó ń ṣe, ipò ń ta gbó, ó dẹ̀ ń ta ọjà. So yẹ ń sìn, wàá béèrè ọlọ́pàá bíi méjì, wàá wá tẹ̀lé ẹ lọ bẹ̀, ó ti tán.
Ó lójú tí wàá dùn ni.
Action! Action! Yé! Action! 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 Wèrè ní gbọ́dọ̀. Ó dà sẹ́ adùn ní sẹ́. Ó dà adùn. Ẹ kò sí wèrè. Ó dà táṣọ̀ bá jà. Lábẹ́tẹ̀ ó dẹ̀ ní kúrò.
Kò sí kankan, bá mi gbọ́.
Bóyá góòlù mi tó jí ló mú wá.
Bá mi bẹ̀ mọ́mì.
Góòlù mi dà? Ṣé mi sọ wá pé kó má wá sínú ilé tó bá mú góòlù mi wá?
Máa fún yín, máa fún yín.
Kí ló ń ṣe ọmọ ìbáyìí? Kí ló ń ṣe tó ń ṣe rádaràda? Ta ló ń dẹ mọ ọ̀rọ̀ fún? Bá mi kó góòlù mi o.
Mọ́mì,
Màálù ẹ tẹ̀ mọ́nú ilé yìí o.
mọ́mì,
Ta ló ń pretend fún?
I'm sick.
Abẹ́ máa wúrú ọmọ ìṣá.
Mọ́mí àti tèmi tí kò wá alright báyìí, bóyá ká gbọ́n wọn lọ sí hospital.
Ara ẹ̀ ò yá kẹ̀. Ń gbọ́.
Mi bẹ no, no, no. Oh, mi ò lọ sí hospital. Mọ́mì, ẹ bá mi lọ sí Ara junction.
Gbẹ́ra.
Ẹ béèrè onílé àbí action. I want ọbẹ̀ méjì.
Onílé. Ọbẹ̀ méjì. Mo ní kí ni mo ṣẹ̀ sí ibẹ̀ ni. Mo ní ewédú bíbá àti gbẹ̀gìrì.
Mọ́mì, just go onílé ọbẹ̀ méjì.
Onílé, ṣé bàbá onílé ẹ̀ tó gbalé lọ́dọ̀ wọn?
Mọ́mì, ẹ bá mi lọ sí Ara junction. Ẹ bá débẹ̀, béèrè onílé, béèrè action. Ọbẹ̀ méjì ní kẹ́ra fún mi. Tí bá ti lọ, mọ́mì máa wà òkè.
Ọbẹ̀ wo lọ mú kọ́kọ́rọ́ mọ́tò wá.
I'm dying.
Mo dáràn ọbẹ̀ méjì.
I'm dying. Mommy, please.
Àwọn wèrè ló ń jọ́ lọ́bẹ̀ ọmọ yìí.
I'm dying.
Ah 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 hey. Dáràn. Má jẹ̀bi àwọn onífíìmù náà ti tawọ́ sọmọ yìí lára o.
Mommy.
Para ẹ̀ pa ń para ẹ̀. Olóhùn pajá, olóhùn pajá. Àṣẹ ní ṣera ẹ̀.
Ah, Ọlọ́run ṣàánú mi o. Bàbá mi, ẹ káàsán.
Ẹ káàsán, kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ onílé ni mò ń béèrè.
Bàbá àlejò.
Àbí aṣọ.
Kó sì lọ jáde wọ́n ní wèrè.
Ẹ lọ bẹ́ẹ̀ máa dábẹ́ máa mú ṣe kí ló ń jẹ́ nílé.
Ẹ kọ́kọ́ ẹ kó ẹ bá jáde.
Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ ní rí dààmú rò tèmi.
Ìdàrú ìdààmú.
Ìdààmú wo lẹ wá kiri?
Ọmọ mi, ẹ ṣé, ọmọ mi ló ní kí wọ́n bá wọn ra ọbẹ̀ méjèèjì wá. Mo ṣe gbé kúlà wá. Wọ́n dẹ̀ lónílé ló ń ta àbí.
Ẹ sọ̀rọ̀ kí á.
Òun ló sọ yí pé nǹkan kan Ń ṣe òun pé òun sick, ó ní ibà. Ó wá ní tí n bá ti sọ fún bọ̀dá Ṣàn pé ọbẹ̀ méjèèjì, pé àbí kí n sọ fún wọn pé tí n bá sọ fún onílé náà pé ọbẹ̀ méjèèjì, pé wọ́n á bù síbí, màá dẹ̀ gbé wá. Torí ṣe ni ó kàn ń ṣe báyìí.
Ó máa ń
Ó máa
ṣé àtọmọ ẹ̀ ń yún yẹn, ó ti jọ́gọ̀ ni.
ọlọ́jà Ọlọ́run onídàgbàna dágbàna.
Dangbana ìmọ̀lọ́gbìn dangbana. Ó máa ń wọlé jáde pọ̀, ó ń fa ọ̀pọ̀, ó gbé tẹnu ṣe báyìí yẹn. Onígbana ọlọ́bọ̀ ni ó máa ń kọjá. Mú ìṣeré ni wọ́n bá ṣe ni.
Yéè! Mo dáràn.
Ẹgbẹ́ àwọn àgbẹ̀ kí àwọn àgbẹ̀ kiri. Àwọn àgbẹ̀ gbẹgbẹ àsùnmọ̀ ẹgbẹ́ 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 wèrè lẹ́gbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́ wèrè.
Yéè! Ọmọ ti bà tèmi jẹ́. Ó dáa.
Agbára gidi ni o.
Ah! Ayé mi, ayé mi o.
Ó ti kó ọlọ́bọ̀ gidi pàápàá ni.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, ẹ̀yin náà ò ní ṣá o lágbára Ọlọ́run.
Ẹ lọ sí kétébé àbí sideline. Àwọn àjẹ́ tí ń ṣá.
Ok, má ṣe o.
Ajá wa o. Bóòlù ìyá ìṣàkóso tó fẹ́ kó bá yín fún
Ah, Ọlọ́run. Ah, ọmọ mi ti ń ṣá o. Yé, yé.
Bá para ẹ̀. Pa ń para ẹ̀.
Ṣé o, mo ti dáràn o.
Olóhùn pajá.
Ṣílẹ̀kùn, jẹ́ kí n bọ́lé, jẹ́ n bọ́lé.
Olóhùn.
Ayé mi o. Ah, ọmọ mi o. Yé, bọ́lé. Yé. Dókítà wà round? Ẹ jẹ́ bá mi gbé wá, ẹ bá mi ṣe, ṣàánú mi. Mo dáràn, ẹ bá mi gbé. Nọ́ọ̀sì, nọ́ọ̀sì, ẹ ṣàánú mi, ẹ bá wò mí ràn.
Rọra rọra gbé, rọra gbé.
Yé yé yé, ayé mi o, ayé mi, bí mo ṣe wà yìí, ẹ lè rí mi báyìí kí n tọ́ṣẹ sí wò mí mọ́ bó ṣe ń rí lẹ́nu.
Bó ṣe jẹ́ nìyẹn.
Débi tí ọ̀ma náà fa gbọ́ àbí máa mú kòké.
Madam, Sherry, cocaine kankan lọmọ yín mu. Kò ń ṣe cocaine nìkan. Àwọn oògùn olóró tó lè pani lára. Táwọn ìjọba tí kò má gbé wọlé mọ́, táwọn kan á gbẹ̀yìn gbé wọlé, òun làwọn ọmọ yín mu kiri.
Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi.
Sister mi, sister mi. Mo dẹ̀ sọ fún yín, mo pè yín lórí fóònù, mo sọ̀rọ̀ ọmọ yìí, mo sọ fún yín, sister mi.
Ah!
Ṣé ẹ rántí?
Yéé!
Sherry, àwọn oògùn táwọn ọmọdé sì ń lò kiri nìyẹn. Bí ká máa lo oògùn tó ṣe fẹ́ ṣe, tó ṣe fajá.
Yéé! Ah!
Ọ̀dẹ̀ láǹfààní kankan tó ń ṣe lára yẹn.
Yéé! Kí lè fẹ́ bá mi ṣe ìjọ?
By the way, madam, àwa ti gbìyànjú nǹkan táwa lè ṣe. Gbogbo medications ta fún wọn sìn, ó máa try láti bring it down. Then after, madam, táyà bá balẹ̀ tán, àwa refer yín lọ sí psychiatrist.
Àwa gbádùn. Yéé!
Ọgbà wèrè.
Yéé!
Sister mi, mo dẹ̀ sọ fún yín, mo sọ, mo pè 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 pè.
Ọlọ́run, torí Ọlọ́run.
Àǹtí mi, kí ló dé ṣe báyìí? Ẹ dẹ́rù bà mí.
Pèmí sí rèé tí mo ṣe fún ẹ. Má ṣe báyìí fún ní ayé mi jọ ọmọ yìí, àánú mi, ṣàánú mi. Kò sí bàbá, kò sẹ́ni kankan. Gbogbo iṣẹ́ tí mo lọ ṣe nítorí yìí ni mo ṣe ń ṣe o.
Sister mi, ẹ bùkún o, ẹ bùkún o. Mo dẹ̀ sọ fún yín kẹ́ ẹ mójútó àwọn ọmọ yìí.
Ire
Ẹbí mọ méjì ẹ̀ lè tọ́ wọn. Iṣẹ́ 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 ẹ máa jí látàárọ̀ dalẹ́, iṣẹ́ iná ni.
Ọlọ́run rí mi pé torí tiwọn náà mo yẹ ṣe. Ọmọ ẹ̀ náà ni wọ́n ibi wọn náà yẹ kó bá mi mójútó wọn.
Èmi yẹlé tí mo lè ṣe, sister, ẹ máa lọ láti àárọ̀ dalẹ́, ẹ máa níṣẹ́ iṣẹ́ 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 níbi gbogbo ẹ̀ṣẹ̀ ìdàbà ẹ̀ torí Ọlọ́run.
Mummy, ṣáàtì mi máa padà wá òkè.
Dókítà ló máa gbádùn. Àmọ́ àrò náà kó wa lọ, wọn náà rò àbí Yábà, wọn náà wọn á pè wọn. Ibẹ̀ la lọ o.
Ṣé mi ò ní wá òkè mọ́?
Sister mi, mo sọ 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 sọ. Mo wí tó, mo wí tó, sister, mo sọ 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 sọ.
Olóhùn pajá, olóhùn pajá. Àṣẹ ní ṣera ẹ̀. Àṣẹ ní ṣera ẹ̀. Olóhùn ṣènìyàn, olóhùn ṣènìyàn. Gọ̀ǹgọ̀ṣù òdìdà rẹ̀. Bó ti gbọ́n tó náà ló ṣe gà tó.
Ṣú òdìdá rẹ̀ ó ṣe borí bíbẹ́ lóògùn orí fífọ́. Ṣàó tí torí pé orí ń fọ́ ni àó bẹ́rẹ̀ ni lórí ni. Àbáwá gbọ́ ṣé báyìí mọ́ ṣẹ́kọ̀ mọ́rọ́gùn lójó torí bomi gbóná. Àfarawé. Àfarawé ń pani, àfarawé ń wúrà tó máa dán. Ó fojú iná kó tó dohun àpọ́nlé. Kí wúrà tó máa dán. Ó fojú iná kó tó dohun àpọ́nlé sẹ́. Ìlà tẹ́rí yẹn kò déédéé dòge nínú títa ríro láti kọ́. Ìlà tẹ́rí yẹn kò déédéé dòge